Bí bàtà ń gbé ta mí lẹ́sẹ̀. Mẹ́mọ́ o, mẹ́mọ́ o, yeah. Mẹ́mọ́ o, mẹ́mọ́ o. Olúkúlùkù abitiẹ̀ lára. Èmi mo mọ bí bàtà ń gbé ta mí lẹ́sẹ̀. Kò sẹ́ni tọrọ ayé mi yé. Kò sẹ́ni tọrọ ayé mi yé o. Bí kò bá ṣọlọ́run nìkan, àfi kó wá síbi ó fọkàn tán. Gbogbo alárẹ̀rù, ṣùgbọ́n tálámọ́ tí ó kún ní lọ́wọ́. Yeah. Láti gbé ẹrù náà kalẹ̀.
Ẹ kúlé.
Ẹ káàbọ̀.
Ìgbádùn lẹ́wà o.
Lọ́pọ̀. Dájú wá.
Adúpẹ́ o.
Ẹ ǹlẹ́.
Adúpẹ́ fọlọ́run. Ajébugbájẹ. Ẹ Àjọkẹ́ ńkọ́? Àjọkẹ́!
Àjọkẹ́ wo?
Àjọkẹ́ kan náà ń bọ̀ wà.
Tó ti ń kọrin. Ọmọ tó jẹ́ látàárọ̀ tó ti ṣe lọ táwọn bí ọwọ́.
Ṣé ìpamọ́ ẹ ti ń rìn kun ìsà? Kí ni ìyá sì mọ́ sara lóore dáadáa? Ẹ kàn kọ́ gòrò.
Ṣé sátà?
Ẹ gbé nílẹ̀ ni.
Ń gbélé mo gbé pamọ́. Ẹ pẹ̀lẹ́.
Ẹ gbé pamọ́. Kò burú, ó sì gbé mi.
Yeah.
A fẹ́ lọ jà.
Ok.
N sì mọ̀ pé a lọ lónìí ló jẹ́ padà wálé wá kó àwọn aṣọ.
Ọ̀la.
Mo ní kí n sáré wálé wá sọ fún mi. Ṣùgbọ́n tájọkẹ́ bá ti dé, ẹ bá ń sọ fún kó lọ bá ń lọ sọ́dọ̀ ìyá Àdìjá kó bá ń gbowó mi lẹ̀ o.
Ọ̀dà.
Torí owó la fi pe iná owó o. Mímọ kíyàn jẹ́ yẹn gbèsè láti jẹ́ kó wọn kọ yẹ kóun ti san. Sówó kọ́ la fi rajà míì ni.
Ẹ kúlé ìyá mi.
Tí ìbá kúlé ńkọ́? Níbo ló lọ?
Mo lọ ṣe lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi ni.
Ó lọ ṣe lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ rẹ̀. Wo tó bá bẹ̀rẹ̀ sí ní ìrìn tí wọ́n bá kí ọ, má gbẹ̀dẹ̀ bí o, mò ń sọ fún má gbẹ̀dẹ̀ bí o. Ó yá àfira lọ́ba ń bá ìyá Àdìjá kó lọ́ba ń gbowó mi wá lọ́wọ́ rẹ̀ kíákíá.
Ìyá Àdìjá èwo?
Ṣé ìyá Àdìjá pé méjì ni? Mo ní ṣé ìyá Àdìjá pé méjì? Ọmọ àlè, ọmọ àlè, akótẹrẹ bá tẹrẹ.
Ìyá Àdìjá o, ìyá Àdìjá ànábì ni.
Abẹ́ẹ̀rí.
Ní Mọ̀dínà. Ń gbé pé ìyá Àdìjá o.
Wọ́n á béèrè pé ìyá Àdìjá wò.
Ẹgbẹ́.
Kí ni?
Ẹgbẹ́ wá sí.
Ebe ẹ ti tọ́jú ọ̀gẹ̀dẹ̀, jẹ́mi náà tọ́jú ẹ̀pà.
Mo fẹ́ sọ̀rọ̀ ni.
Ẹ mọ̀ sọ kí n náà gbọ́.
Níbi tó náà lọ gbọ́dọ̀ lọ́wọ́ fẹ́ dé.
Àárọ̀ bíi ọjọ́ 5 àbí ọ̀sẹ̀ kan.
Ọjọ́ 5 àti ọ̀sẹ̀ kan. Kò sí wàhálà. Àjẹpẹ́ kì í sónú ilé.
Láti lọ sí kí ni?
Kí n lọ mẹ́rù lẹ́ni. Mo fẹ́ gbọ́kọ̀ lóko.
Ọ̀ọ̀.
Kí ló dé?
Ètò gbélé oko mọ́júmọ́ lónìí kọ́. Bó mọ ẹ̀mí iye tó ṣe.
Ẹ ti bí wọn náà lọ lọ́nà sí olóòlójọ́ 7 kó o tó dé.
Yín sì máa fi yún máa fi wọ́ra, ó yẹ kí yàn tó ọdún tí fi dé.
Ó fi èmi nìkan lẹ̀. Kí n dá wà nulẹ̀.
Ẹni fi ṣe yàn.
Nǹkan sí ọ.
Ọ̀rẹ́ ẹ̀sẹ̀ ń dá wà Èmi ò ṣe wọlé kankan mọ́ mo yẹ wà.
Ọ gbádùn rárá.
Ẹ ọ̀gá yín.
N rò pọ̀ gbádùn. Àwọn ìbò náà mọ̀ sí lórí àga.
Sóòrè Ẹ wá gbà mí.
Orí ẹ bàjẹ́. Wọ́n ṣe lórí àga.
Nǹkan dé.
Ẹ kú ọ̀lẹ́ ń bí o. Ẹ kú ọ̀lẹ́ o.
Ẹ kú ọ̀lẹ́ o, ta ni?
Ẹ kú ọ̀lẹ́.
Àjọkẹ́, ìwọ ni? Báwo ni?
Dáadáa ni. Ìyàwó yín ni mo wá béèrè.
Ó súré jáde, ó ṣẹ̀ jáde sí i ni. Kí ló wá fẹ́?
Ìyá mi ni wá gbó tó wà lọ́wọ́ wọn wá ni.
Ó dẹ̀ṣẹ̀ wá jáde sí i ni o.
Wọ́n sì ń tí ìbá rówó gbà yín gbọ́dọ̀ wálé. Màá jókòó dé wọn bíbá yín gbà yín.
Tó bá fẹ́ wá dúró de, má dúró síbí, wọnú ilé kó jókòó. Gbogbo ìròyìn bá ń kọjá bí, ṣé ó wà máa sọ fún ọ pé ìyàwó mi jẹ yín lówó, ó wá sowó wá torí ẹ̀ jókòó síta. Wọlé kó jókòó, wò ó wá rí àpótí ní ẹ ọ̀ya gbá àpótí kó jókòó. Kò ní pẹ́ dé.
Ṣé mo jọ̀gẹ̀dẹ̀ tán kí n tó sùn ni? Ọ̀nà ìgbìmọ̀ jẹ́ tán.
Ọmọ ìdá. Àjọkẹ́. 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 Sọmọ yìí dé ni. Ẹ wá gbà mí. Ọmọ tí wọ́n ní kó lọ ra kó lọ báyà àdìyà àwọn èrè kí n tó sùn. Tí mo fi sùn, tí mo fi jí. Ọmọ ẹ ti ń ràn kó yẹn lóòótọ́. Ń bọ̀ nù. Ẹ wá gbà mí. N tiẹ̀ tún mọ́ mi lórí ọ̀gẹ̀dẹ̀. Àjọkẹ́. Àjọkẹ́. Alákọ̀wé gbóò ni dákun ọba ń gbúrò Àjọkẹ́.
Àjọkẹ́. Mo ṣàkàn rí i tó náà ń lọ sọ́dọ̀ Àdìjà onígàrí ìgbà tí mo rí last nìyẹn o.
Ẹ dákun, ṣé kò tí ì dé láti gbà náà di sin?
Kò, èmi ò rí láti gbà yẹn. Èmi ò rí láti gbà yẹn. Ìta tí mo lè wà náà rè.
Èmi sùn, èmi wà rò pé yóò yí bóyá ó tún ti ń ṣe nǹkan mi ń bomi ni. Kéde rárá.
Àtọ́sà mi ì tí ì rí rárá láti gbà yẹn.
Mo ń bọ̀, mo ń bọ̀.
Ẹ sà. Ibi tó bá máa ń lọ.
Ẹ alákọ̀wé, ẹ dákun, mò ń bọ̀, mi ò tilẹ̀kùn, mi ò ní pẹ́ dé ìsìn ìmàdé yìí. Ṣẹ́gbọ́, ẹ ṣeun.
Àmọ́ èmi ń jáde lọ sa o.
Ẹ mú jáde. Ó ṣe ajáde tí mo fẹ́ ràn yín lẹ́sẹ̀ fẹ́ jáde. Ẹ bẹ̀ pé kò sẹ́ni kankan lé ẹ̀yin nìkan lẹ́ wà lé. Ẹ sì rí sẹ́ni lójú ẹ wà lé. Ọlọ́run sì pèsè iṣẹ́ alábàáríkà fún yín. Ẹ dákun torí bó ṣe post office tẹ́ mọ̀ ẹ́ ha lẹ́tà. Ẹ jẹ́ ń dé ní ìsìn yìí ní pé kí nǹkan pápá kí n dé ni. Ẹ dákun, mi ní pẹ́ dé, ẹ dákun. Ẹ ṣé o.
Àbí irú kí lélẹ́yìí báyìí ṣe bẹ́ẹ̀ ni tó bímọ ọ̀ràn ló ń pọ̀n. Èwo ni kémi má jáde táwọn tèmi ti ń pè mí gbòòrò. Báwo ló mi ṣe tàjọ́ tẹ́ Àjọkẹ́ ṣe kan tèmi? Kò ṣọ̀pẹ́ máa bá mi lé o.
Àjọkẹ́. Àjọkẹ́. Mo dáná. Ó mọ̀ ń gbọ́ ìfẹ́ ju Àjọkẹ́. Àjọkẹ́. Bọ́bí.
Dádì ẹjọ́. Dádì ẹjọ́.
Ìwọ. Ìwọ. Mo bí báyìí. Ìṣó tí ẹ bá ọ. Àjọkẹ́. Ìṣó. Ìṣó. Ìwọ lọ tó báyìí. Ní ọ̀run ọ̀báyìí. Ìṣó. Ìṣó. Ìṣó.
Orú ìrìn òfowó ni bàbá yìí bá rìn tí mo ṣe ṣọwọ́ méjì. Ọmọ ìyá gba ọwọ́ mẹ́rin màá wá ọmọ yìí rí.
Láti àárọ̀ tí ìyá rẹ̀ ti yàn pé kó lọ gbó wá lọ́wọ́ lọ́ọ̀ yá àdìjá ọwọ́ á lọ ọ̀wọ́ adébọ̀rọ̀ sọ ẹ kúrí bẹ́ẹ̀. Ìwọ náà kọ́ èkejì rẹ ni bàbá àdìjá ti ń gbó mọ́lẹ̀ mo béèrè lọ́ọ̀rẹ́ ní ìwọ yìí ìwọ ọmọ léjeléje bí ọmọ fáì tí mo rò pé ọmọ gidi ní ọ̀yá rẹ̀ sì máa wí mo nírọ̀ àti bó ṣe wà nísìn bó bá débi igbó Òṣogbo sí igbó ọbẹ̀ ni o ò lè rúgbà níwọ̀n tá a ti fọkàn sí eléyìí tó ṣe ìyá rẹ̀ ọgbọ̀ èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. Yọ ọgbọ̀ ìyá rẹ̀ ọgbọ̀ eléyìí.
Sọ fún wọn máa pa mí ni.
Ebi ọ̀fọ̀ kan sí pé òun lè mọ̀ sí tó ṣe yìí kí ni èjì rẹ ìwọ ọmọ kékeré bàbá àtijọ́ wa mọ̀ wá rún ọmọlẹ̀ rún ọmọlẹ̀ ọwọ́ à ń pariwo tó tó báwọn ẹ́ olóúnjẹ tí àdìjá ti ń jẹ láti 1942 ìwọ sì múlẹ̀ kó o sì rún o sì rún lárùn pín àṣọ ọ̀gbádùn rà bó ṣe wà yìí ìyá rẹ̀ ọgbọ̀n.
Ẹjọ́ tó lọ mo ti bá fẹ́ kí n fún yín ni mo máa fún yín.
Sórí rẹ̀ pèsà tí bá kọ́ nísìn ó ní fọṣọ tẹ́lẹ̀ so ó ní lọ bí sẹ́gbẹ́ rọ kí ló ní tó fẹ́ fún mi náà sọ olówó tó fẹ́ fún mi ni. Ayé mọ̀ ti bàjẹ́, ayé mọ̀ ti lu jára àwọn kẹ́ íńtánẹ́ẹ̀tì mọ̀ ti bà nǹkan jẹ́. Ìwọ ni bàbá àdìjá ó sì olóhùn ọba mi yóò mo ti wo búlù kan yìí. Ìwọ ni ẹran báyìí bàbá àdìjá ayé rẹ ti bàjẹ́ pátápátá o ọwọ́ aka o sókè lọ́wọ́ à ń ké tàtà aṣọ láriwo báyìí tó jù báyìí lọ tí ríngì tó rẹ wá gba gbogbo olé kankankankankankan tíbi ọba wa yọjú kọ́ ayé bàbá àdìjá ti bàjẹ́ sí yọmọ mọ mílíkì mi wà nísìnyí ó ti rún lárùn kí irú rẹ yìí téèyàn lè sọ pé ó lè gbé bàbá yẹn ẹ wí náà yọ̀ọ́ta máa ṣe ní gilegilegilegele yá Ọ̀wà rẹ gbẹ́ rẹ àgbàlagbà ló tún wá lọ bá. Wọ́n jẹ́ ń jẹ́ àgbà. Lọ́wọ́ ìyá àdìjọ tí ọ yóò pọ̀ yóò rùn ọba yìí. Ó jẹ́ tí àti ń jẹ láti 1942 wò ó sì bọ̀ bẹ́ẹ̀ ó sì jẹ́ tẹ́lẹ̀ kan náà. Ayé bàbá àdìjá ti bàjẹ́ báyìí.
Ó ṣé bàbá.
Àjọkẹ́.
Ah, ma ẹ ra ma o.
Iṣẹ́.
Yes ma.
O ṣeun o.
Oh.
Mo wá pélé sí ni. Ṣé kò pọ̀ jù?
Ah, rárá ma, kò pọ̀ jù.
O ṣeun ọkọ mi.
Yes ma.
Ọlọ́run á kẹ́ ẹ.
Àmín.
Gbogbo ohun tó bá dáwọ́ ló máa yọrí sí rere.
Àmín o.
Ìwọ náà àrọ́mọ kẹ́ ẹ.
Àmín.
Ojú ò ní tì ọ́.
Àmín. Ẹ ṣé mà.
O ṣeun.
Ẹ mo ní tí mo ṣe lọ́kàn bá yín dáná oúnjẹ tẹ́ máa jẹ.
Ah, ìyẹn náà dáa.
Ó dáa mà.
Àmọ́ ṣé wọn sì ní máa wá ń lé báyìí?
Ọ ṣé màámi, wọn ò sí nílé. Tí n bá lọ ilé mi nìkan náà mo máa wà nílé. Kò sí nǹkan kan tí mò ń ṣe nílé náà.
Ó dáa, mo dúpẹ́ o.
Yes ma.
Mo mọ̀ ọ́ lóore o.
Yes ma.
O ṣé, mo dúpẹ́ o.
Yes. Ẹ rọra ń bẹ̀ yẹn o. Yes ma.
Jọ, ṣé ó ní nǹkan tó fẹ́ tá a ṣe fún ẹ nínú ilé yìí?
Kò sí.
Kò sí?
Bẹ́ẹ̀ ni.
Ẹjọ́ tí kò bá wá sí, kí ló wá dé tó jẹ́ pé mo ká ẹ níbi tó ti fẹ́ jówó?
Ẹ wo, ojú kòkòrò ní dá mi láàmú. Ẹ kì í ṣẹ̀bi èmi náà.
Ojú kòkòrò ní dẹ́ ẹ láàmú.
Bẹ́ẹ̀ ni.
Ṣorí pé orí ò pé, ò ní làákàyè, ojú kòkòrò ló ń dẹ́ ẹ láàmú. Ó ṣe mọ̀ tó wá kígbe pé èèmọ̀ ṣe ẹ́.
Ẹ má bínú, ẹ dákun.
Mo máa fi lè fa ẹ létí.
Ẹ ṣé.
Àmọ́ the next time, ọjọ́kíjọ́ tí mo bá tún rí ẹ ní pé o try, o make attempt láti jí owó àbí ìkọ̀kan nínú ilé yìí, ṣe bọ́ lọ́wọ́ ẹ nìyẹn.
Ọlọ́run ní jẹ́ mi náà rírú ẹ̀ mọ́. Ẹ dákun, Ọlọ́run ní yẹ̀yẹ́ tí náà. Ẹ ṣé, mo dúpẹ́. Àmọ́ ẹ màdàmú, ẹ mọ̀ jọ́gọ̀ mọ́ káwọn mọ̀ fojú olè wò mí.
Kí má jókòó ọ̀gá mọ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Súnmọ́ bí bàjẹ́ ní sọ fún mi. Yẹ́sì òpònú dìdìrín, kí má jẹ́ kó gà mọ́. Kó sì kó lọ ṣe gbogbo nǹkan tó yẹ kó ṣe jọ. Má sọ fún ọ̀gá, o lè gbé wìrì á ní. Kó sì kúrò bíbá ẹ. Nígbà tí èèyàn jí owó tó tún ní ẹ̀fọ́n tuntun, má sọ fún ọ̀gá. Èèyàn wo lélẹ̀? Gbogbo àbúkọ ayé ìlú wà lọ́wọ́, every time lèèyàn máa complain. Ṣé màá tún lọ sọ fún yẹn ń sìn kò ní pé ọmọ ọ̀dọ̀ tí èèyàn gbà.
Kámúra o, kámúra, kámúra o, ṣiṣẹ́ o, ẹ̀yin ará mi. Kámúra o, kámúra, kámúra o, ṣiṣẹ́ o, ẹ̀yin ará mi.
Bàbá rẹ ní rẹ́kọ̀dù ewé pa àkàtọ́ pọ̀ gan-an.
Múra ṣiṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹ̀ ní gíga o. Kámúra o, kámúra, kámúra o, ṣiṣẹ́ o, kábọ̀ ara mi. Lọ́wọ́lọ́wọ́ ìyá rẹ̀ lọ́wọ́.
Àjọkẹ́, oúnjẹ mi kọ́ yìí. Kí ló tó wá pẹ́ ọkọ̀ tó gbé dé?
Wọ́n gbẹ́gun tó rí nǹkan ara ni.
Ẹ wo wá o, mọ̀ jẹ́ kí tọ̀sán pẹ́ o. Kò gbọ́dọ̀ pẹ́ o. Bó ṣe wà ilé ni ọmọ lọ straight.
Ilé náà ni mò ń lọ.
Mọ yàbí kankan o. Máa pe àwọn àlè, máa wo aago tó kú omi yìí sì máa aago tó délé. Máa lọ lé straight. Ó dàbọ̀. Má pẹ́ lọ́sàn-án, má pẹ́ lọ́pọ̀ jẹ́mi dé lọ́sàn-án o. Má lọ lé straight straight. Má yàbí kankan o.
Kámúra o, kámúra o, kámúra o, ṣiṣẹ́ o, ẹ̀yin ará mi. Kámúra o, kámúra o, ṣiṣẹ́ o.
Ayé yẹn àdáa.
Táyé ni sà.
Mo rò pé ẹ ti ṣí èrè. Jọ́nù orí kelo, orí yìí burú, kí lẹ̀ ń wò lọ?
Èmi ń wò pé kí n bá gbẹrù dé ta tiẹ̀.
Ẹrù wo ló gbé lọ́wọ́? Tí ẹ bá yẹ pé ẹ ti ṣí èrè, mo ní kí lẹ̀ ń wò lọ?
Ẹ ìdí ni sà. Táyà ni sà.
Orí ẹ burú, táyà wo? Ó lọ sí i. Ìwọ èmi máa ṣe ẹ ṣàtà lọ́mọ gbé ẹ̀yìn tẹ̀ ń wò. Ó lọ sí i, olórí burúkú ni ọ́.
Bí ṣe ń ṣe mí gan, bí kí n gbé tẹlifíṣàn kí n là mọ́lẹ̀ kí n sì fọ́ yányán. Kan wá ní àá kí ló dé? Irú ẹ̀mí wo ló gbé ọwọ́ tó fi gbádùn tẹlifíṣàn kíní kíní? Ìmọ̀ọ́mọ̀ ni. Mọ̀rádàdó lórí burúkú yìí, ìmọ̀ sí òfò tolúwa rẹ̀ gan wá ń ṣe. Ìmọ̀ bí wọ́n dá sí. Wọ́n wá jókòó sí kalẹ̀, wọ́n máa ṣe sẹ́lí mọ́ sẹ́lí mọ́. Wọ́n sì dábì kankan, wọ́n dá fúnra dáradára. Kọ́lọ́ nǹkan fún mi níbi ìṣẹ́jú kan, kó kàn fún mi níbi ìṣẹ́jú kan, kó gbé gbogbo owó tí wọ́n fi ń tọ́jú yín, kó kàn gbé sí mi la, kó kàn òbí mi kó ṣe rí láàrin ìṣẹ́jú kan péré. Mo gbé wíìgì orí, mo wọ̀ sọ bí pàtó pé ọlọ́ ọwọ́ kù bí kan, wọ́n sì kù bí kankan lọ́ọ̀gá ni gbọ́ wọ́n kù sí. Ṣé àdàdú òsì ìmọ̀ iye tí wọ́n fún mi gan, èlò láìsan gan, wọ́n wà mọ̀ ṣe Sẹ́límọ́ o, Sẹ́límọ́ o. Ìmọ̀ tí wọ́n gbé tí wọ́n gbìn. Wọ́n tún jókòó, wọ́n fẹ̀yìntì sọ ni. Sẹ́límọ́! Wọ́n fàágùn.
Sẹ́límọ́.
Madam, ó yà yín o.
Ṣé torí pé mi ìgbé mọ́tò wọlé? Mo pààkẹ́ síta ni.
Kí ló dé? Ṣe fẹ́ sáré mú nǹkan nù lè?
Mi wá mú kankan. Kò ṣe.
Mo ṣe wàhálà látàárọ̀.
Wípé kò fọ́ TV, kò da gbogbo nǹkan lé irú, kò bà gbogbo nǹkan jẹ́. Àbí?
Ṣé ẹ̀ ń mo ṣe ń gbọ́ bí mo ṣe ń ro ni.
Kò ń ro ni.
Bẹ́ẹ̀ ni, exaggeration ni.
Mo like word tó lò, ìwọ exaggerate.
Bẹ́ẹ̀ ni.
Òun exaggerate, but tá a bá fún ẹ láyè, o máa ṣe gbogbo kinní yìí o.
Ah, láíláí, Ọlọ́run má jẹ́ ríru ẹ̀. Ọlọ́run èmi, ah, Ọlọ́run má jẹ́ rí, ah, kí n bà nǹkan jẹ́. Ah, èṣù padà lẹ́yìn mi.
Èṣù, èṣù tún ni.
Mi náà ní kàkà sí i.
Sẹ́límọ́, máa ní da fún ọ̀tọ̀ ń ṣe ẹ̀.
Máa
Gbogbo nǹkan èṣù, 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 gbogbo ẹ̀ ó ṣáà ń di lórí èṣù. Mo kàn ń wíṣì pé ọjọ́ kan kí èṣù yẹn kó dìde kó là ẹ́ fún níwọ̀ kíní burúkú yìí. Kí ló ṣẹlẹ̀? Ṣé dandan ni? Tó bá dẹ̀ mọ̀ pé òun fẹ́ ṣiṣẹ́ mọ́, wàá dẹ̀ ní pé òun ṣiṣẹ́ mọ́ o, ó fẹ́ máa lọ. Sẹ́límọ́, gbogbo ìwà burúkú ayé àtọ̀run yìí, ọwọ́ ẹ̀ ló wà. Ọwọ́ ẹ̀ ló wọ, Ọlọ́run ló mọ bí mo ṣe gbà ẹ́. Tábà wọ ẹṣẹ́, wàá rú mú. Tábà ní pé kò gbégbá, wàá rú mú. Kò sóúnjẹ àjọná, kò ṣe pé bí pé kò tún wá fọ́ TV ló ṣe ṣe é báyìí.
Ẹ màdàmú, kò rí bẹ́ẹ̀. Ọlọ́mọ ìjà ríru ẹ̀. Gbogbo tí ó mú mi gbé mi kú ònú ilé yìí. Gbé mi kú ònú ilé. Kódà bí n bá tún bá yín ṣiṣẹ́ tán gan, ń darapọ̀ mọ́ fámìlì yín ni.
Kò ní dáa fún fámìlì ẹ̀. Kò ní yẹ wọ́n fámìlì Kò ní yẹ wọ́n fámìlì ẹ̀, kò ní yẹ wọ́n ará ilé yìí.
Ẹ dá mi mọ́ ọmọ tọ́ ni.
Èmi máa dẹ̀ ẹ́ mọ́ ọmọ tọ́. Níwọ̀ ọmọ tó òróró ikọ̀ wá yìí. Tó jẹ́ pé òun wíṣù wa dáadáa yìí. Ó jẹ́ wípé kò bà gbogbo nǹkan jẹ́. Tó bá bàjẹ́, jọ kí ló máa ṣẹlẹ̀? Ó máa padà lọ sílùú yín.
Láíláí.
Wàá fi wálẹ̀.
Láíláí.
Àgbẹ̀kọ́ tí ẹ lè possible. Kò lè possible, kò lè work. Ah! Báwo mo ṣe gbà ẹ́? Kí lóun question tí mo béèrè lọ́wọ́ ẹ̀ nígbà tó wáṣẹ́ wá bíbá? Ṣé mo béèrè bóyá o ní mental problem? Because ó yẹ kí n béèrè. Ó kí ò pé.
Ẹ má bínú. Èṣù ni. Àní ẹ má jẹ́ èṣù ní tì mí kí ni ẹ
Àní kò gbẹ́nu sóhun, kò yé máa pé èṣù mọ́. Kò gbẹ́nu sóhun, kò yé máa pé èṣù mọ́. Ikọ́ tó wà nú ẹ̀ ló ń sọ. Ikọ́ tó wà nú ẹ̀ mo ṣé mo rà kọ́ lọ́wọ́ ẹ̀ tí mi sanwó ni?
Rárá, ẹ tún mọ fún mi lówó ni. Bẹ́ẹ̀.
Báwo ló ṣe pàdé ẹ̀?
Ọlọ́run Kádàrá ni.
Kí gbogbo rádaràda yìí? Kò ní dáa fún kádàrá.
Ẹ̀mí èṣù, ẹ̀mí èṣù nú ayé mi padà, èṣù padà lẹ́yìn mi. Madam, ẹ̀wẹ̀, má bínú torí Ọlọ́run, ẹ wo nǹkan. Madam, ẹ̀mí ìwọlé, ẹ ṣàánú mi.
Ó ga ọ. Ẹ wò.
Ẹ ṣáà jọ̀ọ́.
It is well.
Ẹ ṣáà má bínú, ẹ jọ̀ọ́.
Torí Ọlọ́run, ẹ̀yin náà ni, ẹ̀yin náà la máa bẹ̀, ṣáà má bínú lẹ́yìn. Ká tún appreciate yín lẹ́ẹ̀kan sí wípé ẹ̀kan tí ẹ agree pé ká settle ẹ̀ out of police station. So ìyẹn náà tún nǹkan tá a máa dúpẹ́ lé lórí. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. But mo assure yín pé oníṣirú ẹ̀ mọ́.
Ẹ wò, kí lẹ ń bẹ̀ mí fún? Kí lẹ tẹ̀ ní kí n má bínú fún? Gbàtà bá wà ládùúgbò, tá a bá tún lè wúlò fúnra wa, but ẹ̀yin nǹkan ni mo kàn máa kọ̀ bá sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, tẹ́ bá fẹ́ gba àwọn ọmọ ń gbà mí, ẹ máa wọ àwọn ọmọ tẹ́ máa gbà. Inú ìwo ọmọ burúkú yẹn látòdìdí ilé yín yẹn wá síbí báyìí kó dẹ̀ wá jalè. Ah, ẹ wo, kọ́nà ṣáà máa ṣàánú wa, kọ́nà máa ṣọ́ wa lọ́wọ́ gbogbo àwọn ọmọ yẹn.
Ẹ àwọn akókó máa try náà ni. Àwọn ọmọ ọ̀dọ̀ yìí tẹ́ bá gbà wọn, ọmọ ni wọ́n fẹ́ ṣiṣẹ́. Irọ́ dẹ̀ ni gbogbo ẹ̀. Ìwọ oríṣiríṣi ló kó wọn. Wọn ò fẹ́ ṣiṣẹ́, very jobless people. Kọ́ ló máa jẹ́ ká ṣe ọmọ.
Àmín o, àmín. Ẹ ṣé gan. Ẹ ṣé.
Olúwa ló ṣeun.
Ẹ jẹ́ bá mi kí Daddy Paul tó bá dé.
Wọ́n á gbọ́ sà. Ẹ ṣé gan ni. Ok ma, ẹ ṣé sà.
Ẹ ṣé gan.
Ẹ ṣé gan ni o.
All right,
Ẹ sà.
Tó ń ṣẹlẹ̀ sí mi láyé.
Ó ṣe wọn kọ mi o.
Yes, ma.
Ọmọ akẹ́wọ̀ náà.
Àmín, àmín. Ṣé ẹ like ọbẹ̀ yẹn?
Ah, kódà. Ó ṣeun.
Yes.
Àjọkẹ́.
Ma.
Egbò wo ní ń bẹ lórí rẹ yìí?
Egbò? Kò ségbò lórí mi mà.
Ah ah. Ìyá rẹ tún ti nù ọ́. Ó dáa, ó dáa, mọ̀ ń jẹun lọ, mọ̀ ń jẹun lọ.
Má ṣe dákẹ́, má ṣe dákẹ́.
Bí n bá ń gbómi.
Bó ti rí ni ó sọ. Má ṣe dákẹ́ o, má ṣe dákẹ́, má ṣe dákẹ́ o. Bó ti rí ni ó wí. Ẹni bá dákẹ́ tára rẹ̀ á bá dákẹ́.
Ó lágbára o. Ojú ò ṣe fi mọ̀ wọ̀n ẹ̀dá o. Irú Sẹ́límọ́ yẹn kó máa já olè. Sẹ́límọ́. Wò ó, ṣọ́rí tábà tí amúdé láti police station lọ́tẹ̀. Ìtòṣe yẹn títọ́, ó kẹ́rù ẹ̀ kó máa lọ ni.
Sẹ́límọ́. Ìdá ló máa pè rẹ̀ lẹ́rù. Bó tiẹ̀ wò bóyá ó máa ti yí padà. Wọ́n ká mọ́nú yàrá wa lọ́jọ́ kan tó fẹ́ jí owó. Èlò dẹ̀ ló fẹ́ jí ₦5,000.
Ọ̀ wò ó, ìwọ ata ò lè fatálẹ̀. Kí tíntín ẹ̀ kó ta síyàn lójú báyìí, á tàyàn lójú ni. Ó lè ló lè máa jẹ. Tí ì bá ṣe pé bóyá àwọn ará àdúgbò ń sìn, wọ́n ti dáyàn mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ká ní à ń kọjá lọ, wọ́n kà máa náwó sí wa ni. Wọ́n ní àwọn ẹbí olè nìyẹn, ọ̀gá olè nìyẹn, màdámù olè nìyẹn. Kó yá máa lọ o, kó máa lọ.
Nǹkan mi, mo ti agree pẹ̀lú ẹ̀ kó máa lọ because èyí tó ṣe tó. Next time tá a bá máa gba ọmọ ọ̀dọ̀ báyìí, ká screen ẹ̀ dáadáa o, ká wò ó fínífíní gbogbo ìwà òṣì ọwọ́ ẹ̀, pé kó má lọ dàbí pé gbéwìrì máa gbà.
Má jẹ ẹni tó ṣubú ti parí ijó. Ọmọ ọ̀dọ̀ again. Èmi ò tún jẹ́ sọ ṣòro ẹ̀ ṣòro mọ́, àgbọ̀mọ̀dọ̀ mọ́nú lé. Tá a bá nílò ẹni tó máa ràn wá lọ́wọ́, ẹ̀ máa yà lọ sí family house wa, máa lọ má búrò mi kan. Ṣé bí iṣẹ́ tiẹ̀ àti iṣẹ́ tèmi náà ni. Àṣemọ́, ó ti tó gẹ́. Ó tó gẹ́. Bó jẹ́ aṣọ ẹ fífọ̀ mi mind, máa bá ẹ fọ̀. Bó jẹ́ oúnjẹ yìí ṣe, máa ṣe oúnjẹ fún ìyàwó mi.
Ọ̀rọ̀ yóò kì í ṣe ọ̀rọ̀ ẹ̀bẹ̀. Má fọkọ mi dáàlà, ọjọ́ kan lèèyàn máa ń kọ̀. Sẹ́límọ́, wọlé kó lọ gbẹ́rù ẹ̀ kó jáde nínú ilé mi.
Ẹ mọ́ bínú sí mi, ní ṣe bẹ́ẹ̀ mọ́, èṣù ní.
Àbí nǹkan ṣe é ni? Iṣẹ́ èṣù wo ló ṣe é? Èṣù ṣe é lò ní tírélà tó ń lọ ní títì kò bọ́ sẹ́nu ẹ̀.
You know?
Èṣù ṣe é lò wá poison kò da sniper sẹ́nu. So èṣù ló ṣe é ló fi ń jí nǹkan. O tún wá tàtàrí àtàrí, o bọ́ sílẹ̀ ẹlòmíì, o tún lọ gbé nǹkan ládùúgbò.
Ó mọ̀ pé mo sọ fún ẹ. Ó mọ̀ pé mo sọ fún ẹ. Mo sọ fún ẹ pé ọjọ́kíjọ́ tó bá make attempt, ṣe bí attempt ni mo pè. Ọ̀tẹ̀ yóò tiẹ̀ wá make attempt nìkan. Ó lọ sí ilé onílé, ó lọ jí nǹkan ó lè gbé wíwí.
Wọ́n ṣe mí ni.
Wọ́n ṣe é.
Bẹ́ẹ̀ ni, lọ́wọ́lọ́wọ́ tí ń bá ń jalè wọn ní mú kúrò lára mi. Tá a máa wá jí tó tún mi bá wà lẹ́ni mọ́tòtò mọ́.
Ṣó ń gbọ́ olè yìí? Ṣó ń gbọ́ olè yìí? Because tó bá fi ọwọ́ ẹ̀yìn tí wọ́n fi gbá ẹ lójú, ó máa bá rẹ lẹ́yìn ni. Abẹ́ máa gbọ́rọ̀ òṣì torí wọ́n ti bá tiẹ̀ jẹ́ débi náà o, because o ti dáràn, o ti kú jáde nínú ilé mi.
Ọ̀jẹ̀ olè ní ẹ́, orí olójú òkò. Bẹ́ẹ̀ náà ni mo rí ló sọ fún ọmọkùnrin kan mẹ́ẹ̀ pé kó fún òní kíní márùn kó tó fi 1 million sí. Olè.
Àní ìbọn ló kù tó yẹ kó máa gbé, olè òṣì.
Ṣebí èmi náà.
Kò ṣẹ̀bi èmi náà.
Ẹbí ta ni?
Ẹ wo ẹbí táwọn àwọn tó fi ṣe mí ni.
Kò ní dá fún wọn, kò ní dá fún wọn tó fi ṣe yín.
Wọ́n bínú, ẹ ṣàánú mi, ẹ wò lẹ́yìn eléyìí, ìtún ṣerú ẹ̀ mọ̀ nílé ayé.
Nílé ta ni? Lẹ́yìn èlé nílé mi, ó dà mo ti gbọ́, dìde. Dìde dàgbàsókè, mo ní kó dìde jọ.
Ẹni bá dákẹ́.
Àbókí ẹ̀ dúró ni. Dìde jọ.
Ẹ má jẹ́ kí n dá tèmi sí.
Má jẹ́ kí n ṣe kan tí mi ní like.
Mi mọ́ra kí n pa
Mo ń bọ̀, kó lọ kẹ́rù ẹ̀ kó jáde nínú ilé mi.
Mo ti fura pé ó máa lọ́kùnrin wa.
Ké gbàjarè sóde kó lè rí ìwòsàn. A problem shared is a problem half solved. Say it, don't keep quiet. If you say it, you can be saved. Àwẹ̀ má ṣe bò ó.
Ìwọ lẹ́yìn ajẹ́gẹ́jẹ́gẹ́ ńlẹ̀ ó jáde ṣé ara ló jí pẹ̀lẹ́ sí òsì ọfẹ́ rí ọ̀dí ẹ̀ ọkẹ́ jọkẹ́ sún sún rẹ padà, sún rẹ padà kẹ́ni pẹ̀lẹ́ súnmọ́ bí yìí, kí ló dé?
Mo ló máa bọ̀ báyìí sẹ́. Ọ̀làjà lọ́nu ilé. Já lọ́nu ilé. Kí ni máa ṣe ọba ìgànnà? Ó ṣe ṣe kínní ni. Lọ́nu ilé.
Tí ìyá Àjọkẹ́ bá lọ dé ńkọ́ mi nínú mi.
Ìyá Àjọkẹ́ wò tọ́jú pé bó ṣe lọ ọjọ́ mẹ́ta ọjọ́ mẹ́rin kò padà wà nulẹ̀. Máa bọ̀ nulẹ̀ jásí jáde jáde. Mo rọwọ́ jẹ́ ní tilẹ̀kùn náà. Mo rọwọ́ tí mo ń dọ̀ láàmú láti kọ́kọ́ tiẹ̀ tilẹ̀kùn náà. Gbogbo èmi kò ní lọ́kàn pé wọ́n tún ṣe kankan fún tí mo bá lẹ̀.
Ọ̀rọ̀ ayé yìí máa le o.
Àjọkẹ́.
Níbo láyé yìí wá lọ?
Ní àkọ́kọ́ sí kan náà bí mo bá sì ti bí ìtàn.
Kò sóhun tójú òní rí tán.
Come on, come on, baby. Hey,
People wanna take advantage of you. They wanna take advantage of your weak point. Má ṣe jẹ́ kí wọ́n rí ẹ tán.
Àjọkẹ́.
Má.
Kí ló ṣe ẹ́?
Màmí ló nà mí.
Màmí ẹ ti nà ẹ́?
Bẹ́ẹ̀ ni ma.
Pẹ̀lẹ́ ọkọ mi. Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́. Mọ́ bínú, mọ́ bínú. Pẹ̀lẹ́, mọ́ ké mọ́.
Màmí ò ráyè tọ́jú mi rárá. Kò sí nǹkan tí mo ṣe fún wọn báyìí tó tẹ́ wọn lọ́rùn. Àìmọye ìgbà làwọn kan ti bá mi lájọṣepọ̀. Tí bá pe màmí tí mo ṣàlàyé fún wọn, wọn ò ní gbà mí gbọ́. Wọ́n ní irọ́ ni mò ń pa. Kódà gbogbo bí mo ṣe ń wá sọ́dọ̀ yìí, tí bá délé báyìí wọ́n tún nà mí ni. Wọ́n ní ìrìn òṣì ni mo rìn lọ, pé kì í jọ̀dọ̀ yìí ni mo wá.
Àjọkẹ́.
Ma.
Òtítọ́ ọkọ mi, sinmi ẹkún. Wo, kò sí bí wúrà ṣe lè dára tó tí ò ní lànà kọjá. Ayé ló ṣe kọ́hùn tó fi dá kọ́hùn sómi. Ayé ló ṣe iyọ̀ tí wọ́n fi dà sí yẹ̀pẹ̀. Ayé ló bínú ẹ̀dú tó fi gé ka ẹ̀kọ́ ẹyọ kan. Ọkọ mi, àjọ máa rìnrìn àjò kan.
Kí ni sọ? Àjọkẹ́, sórí ẹ bàjẹ́ ni, sórí ẹ pé sá, èmi bọ́ sọ̀rọ̀ bá mi lágídí, ọjà wọnú lé lọ.
Èmi ò wọnú lé lọ, ẹ ṣe ìtẹ̀sí òtí tó ni ẹ má fẹ́ fi mí sílẹ̀, mi ṣe kankan, mi ṣe kankan mọ́.
Owó ṣe kankan mọ́.
Mi ṣe kankan mọ́.
Èyí tí mo ṣe ti tó, oríire ọ̀dà ìwọ ọmọ yìí, kí ni mo ṣe tó tó? Ọdún 8 tí Buhari lóde, tí bá ní kó tún ọdún 4 sí yóò lọ ọdún ajẹ́mọ́dún 12, kò gbọ́ngàn sọ kó tó. Mo ní kó wọnú lé lọ.
Mi ṣe mọ́, mi ṣe kankan mọ́, ti sí mi ṣe mọ́.
Àjọkẹ́, ṣé àdéhùn tó wà láàrin mi àti ilé? Ṣé àdéhùn tó wà láàrin wa rè? Kó sọ fún mi pé tí bá ti ń jù sí ọmọ hàn, ọwọ́ ahọ́n wọn nìsín, mo rò kórí ẹ bàjẹ́ lọ́rùn ẹ. Wọnú lé lọ.
Mi lọ́bi kankan, mi lọ́bi kankan.
Wo tí bá forí ẹ̀ sọ̀ gànà, ó rò pé mọ́tò kọlù ọ ni. Wọnú lé.
Mi ṣe mọ́.
Ó ṣe stọ́bọ̀ báyìí náà, ibi tó yẹ kó stọ́bọ̀ sí stọ́bọ̀ sí. Mo ní kó wọlé, bá gbá ojú ẹ̀ dáadáa. Ẹ̀ jáde. Ah, mo bá akẹ́ lọ́mọ yìí. Èmi ránṣẹ́ kò fẹ́ jẹ́. Mo wá ní kó wọnú lé kó kúnlẹ̀ kó náwó sókè. Nígbà mi lagídí, máa ń nà ọmọ ẹ̀ máa ṣe léṣe o.
Ẹ rán Àjọkẹ́ ṣẹ́ kò jẹ́.
Kò jẹ́.
Àjọkẹ́, kí ló ṣubú tì ọ́?
Kò yé mi o.
Ṣé wọ́n ṣe ju bí wọ́n ṣe ń ṣe fún ọ lọ bí bàbá ni? Ọ̀ṣẹ́ bàbá rẹ lè wà láyé kó bọ̀ sọ̀rọ̀ kó wọ́n gbọ̀. Kọ́ ló máa fọ̀rún kẹ́.
Tí bàbá yẹn bá tiẹ̀ bẹ́ láyé, ṣé ètè mi ṣe fún sí bàbá yẹn lè ṣe ni? Só lè ṣe?
Gbogbo tó ń ṣe fún ọ láti ẹjọ́ wọn gbọ́.
Oríṣiríṣi ohun ló ń ṣẹlẹ̀ nílé ayé yìí tá wà yìí. Ah, Ọlọ́run ló yé o. Kábíyèsí ló yé o. Níbo la mọ̀ tá ó gbọ́rọ̀ yìí gbà o? Ọmọdé ń ké, àgbà ń ké. Pẹ̀lẹ́ ayé yìí burú sí ni. Àlọ́mọdé ń pariwo, àgbà ń pariwo.
Àjọkẹ́, kí ló ṣe tó ń ké?
Mi ì sunkún mà.
Ojú ẹ̀ kan ló pọ̀ yẹn ni.
Rárá mà, ojú mi ò pọ́n.
Ojú ẹ̀ ò pọ́n?
Bẹ́ẹ̀ ni mà.
Ó dáa, Òwúrú.
Mo ní pé kí n wá béèrè pé kí mo tún fẹ́ bá yín ṣe ni mà.
Kò sí nǹkan kan. Gbogbo ohun tó fẹ́ bá mi ṣe náà ló ti ṣe pátápátá. Àmọ́ dá bó ṣe wá. Torí mo fẹ́ kó o bá mi dọ́dọ̀ ìyá Bọ́lá lókè kòtò. Kó bá mi gbaṣọ tó bá mi rán.
Mo ti gbọ́.
O sì ní kò sí nǹkan kan.
Kò sí nǹkan kan mà, kò sí nǹkan kan.
Ọ̀rọ̀ ayé yìí máa
Mi ò ní pẹ́ dé mà.
Níbo láyé yìí wá ń lọ? Kò sóhun tójú òní rí tán.
Àwa ń gbọ́ yín o, àǹtí Àjọkẹ́. Ọlọ́ọ̀fẹ́ bá ń sọ̀rọ̀, kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Màámi, èmi náà fẹ́ kàwé. Gbogbo àwọn ẹgbẹ́ mi náà ti lọ sílé ìwé gíga. Wọ́n dẹ̀ sọ pé ẹni tí ò bá kàwé kò ráyé wá.
Ẹ wá gbà mí. Ẹ gbọ́ nǹkan tọmọ yín sọ lẹ́nu. Ọ̀rọ̀ dáadáa wo ni sọ? Nǹkan tí ò sọ fún wa ní ìsìn ni pé àráyé wà bí? Àbí ìwé mélòó la kà? Orí ẹ ti gbálẹ̀. Orí àwọn tó ń sọ fún ọ pé ẹni tí ò kàwé, ẹni tí ò kàwé kò ráyé wá, orí wọn ti dàrú. Ẹ wá gbà mí. Ẹ dákun, kí wọ́n ṣe tí ì rí ṣe. Ẹ dákun torí Ọlọ́run, kí lẹni tó ń kàwé láyé ìṣe tí ì tí ì ṣe o? Wọ́n ń bá wọn lówó lọ́wọ́ níwọ̀n bá tara tèmi. Mo ní owó tọkàn mi sì balẹ̀ lé lórí. Wọ́n ń bá wọn lọ́kọ, ọkọ mi ló jókòó kalẹ̀ yìí. Bẹ́ẹ̀ ni, ọkọ lọ́kọ mi. Wọ́n wá tún bá wọn bímọ nílé ayé. Mo gbélé ayé, mo ṣàbíamọ. Ebi wọ́n ló jókòó yìí. Wọ́n ń kọ́lé, mi gan bá wọn kọ́lé. Mo bá wọn ralẹ̀, mo ń kọ́lé lọ́wọ́. Kí tún wá ni.
Yàtọ̀ ọ̀nkọ́lé.
Mo ti ń kọ́. Mo ti ní sọ fún yín náà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọmọ yìí ló là ń lẹ́nu yín sí. Yìí ní sọ báyìí.
Níbo?
Ẹ ní sùúrù náà, àmọ̀ sọ yún létà. Àmọ̀ sọ létà. Ó wá sọ̀rọ̀ dáadáa wípé ẹ tí ò kàwé ò ráyé wa. Ọpọlọ rẹ ti lọ. Só ti ń tọ́ dálẹ̀. Mo ti rò pé ìrora sọ fún wọn lọ́wọ́ lẹ̀ níbi tó bá ti kèmí kan àti èmi àti ẹ̀kan ni. Sọ níbi tí mo máa ń bá lọ, èmi náà ti ń kọ lọ́wọ́, n èkó parí ni. Kí wá ní kí ló fẹ́ mú, kí ló ń wá kiri, kí ló sọ lọ́wọ́ ẹ̀ tó ń wá kiri fẹ́ kàwé. Àlàní kú àìlé ọkọ náà ló sì gbégbé.
Nígbà tí wọ́n dé wa tó ń tẹnu mọ́wé tó ń tẹnu mọ́wé dúró ná, kí ló fẹ́ fi wèsì náà? Mo fẹ́ kọ́ sọ fún mi. Tó bá kàwé kàwé tó ká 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 tó kà bíi fagun àgàn, ebi ilé ọkọ náà ló gbé lọ. Ọlọmọ fi dáná kìsìn. Kí wọ́n láǹfààní ìwé tó fẹ́ ká? Sọ fún mi.
Ẹ bá wa bí wọ́n léèrè o.
Àwa sì rè à ń ṣiṣẹ́, à ń ṣe bíi jẹ̀kì. Iṣẹ́ wa gan òjò yọ náà lọ títí. Wá ìyá ẹ̀ náà ló jókòó yìí. Àkúmọ̀ àkọ́bí ni ọ́, ọ̀lẹ́gbọ̀n àbíkẹ́yìn ni ọ́, ọ̀làbúrò. Ìyá ẹ̀ náà ló jókòó yìí. Asásásásá títí bírákẹ́tì ò dùn. Àmọ́ bí wo ẹ̀ náà ni. Lónà sọ̀n fọ́ sí àwọn ọmọ mọ́ pé kí wọ́n mọ̀ wáyé ni.
Ta náà ni yóò tún ṣe bí òṣòwò. Ṣé lè yóò pilẹ̀ ṣe mèrè láàárọ̀ ọmọ bíbélé láti jẹ? Irọ́ ló sì pa. Iye mọ́ mi ní ń pọ̀. Ọ gbàbúrò láìpẹ́ jọjọ.
Èmi kọ́ mo ní kó má bímọ, má bímọ.
Wo mo ṣe ń wo èmèrè ni ọ́. Tó bá jẹ́ pírẹsidẹ̀ntì wọn, ó jẹ́ tẹ́sọ́ra wọn. Ìwọ ló kó àwọn èmèrè ọwọ́ ni. Kí ni sí ọba ìgànnà? Wàá wò ó, ìyá rẹ̀ ó bímọ fún mi. Gbogbo wàhálà tá à ń ṣe, ìwọ nìkan kọ́ ló jẹ́, àbúrò ẹ̀ náà ó jogún ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kí ló dé? À ń pariwo òwe ìwọ lówó. Ìwọ ní Ṣóyínká ló bí ọ ni. Tó náà ta ló ní bọ́ ọkọ lé náà? Bíríkìlà wo ló gbé sẹ́fún?
Ẹ tún padà sórí ẹ̀ ni.
Mo gbọ́dọ̀ padà bẹ́ẹ̀.
Bí Tàòfíkì Ògbómọ̀ṣọ́ ni.
Ló gbé sẹ́fún ní kọ́lé rẹ lọ. Ní o sọ fún mi.
Ẹ ṣé mo rán sí yín nígbà tí ìrán sí yín, mo tún tó bá ti tásìkò yín sọ fún yín fúnra mi. Ẹ má bínú.
Tó sì èrè ní gbàṣẹ́ lẹ́yìn mi.
A ní ẹ fi yún lẹ́nu ẹja yanjú eléyìí ná. Mo ti ní sọ fún yín tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà. Tí ìbá sọ ọmọ tó là mí lẹ́nu, yìí ní sọ lónìí. Mo fẹ́ kó ti dé ibì kan náà kí n tó sọ ni. Ẹ má bínú.
Ọlọ́mọ mọ̀ jẹ́ ń dáná kẹ́.
A fẹ́ kàn lọ́tùnla.
Ẹ fẹ́ kàn.
A fẹ́ kan lé.
Ẹ kẹ́ lọ́dọ̀ rẹ lọ́tùnla.
Ẹ má bínú. Tí ìbá sọ ọmọ ètò là mí lẹ́nu, yìí ní sọ báyìí. Mo fẹ́ kó kèmí àti yín kan kájọ bára wa sọ́ńtù bínú bínú. A fẹ́ kàn lọ́tùnla.
Tẹ́ ẹ fi ara ẹ̀ tí sọ fi ọ̀fi wọn. Tẹ́ ẹ fi ṣe plan.
Ẹ má bínú.
Níbo la mọ̀ tá ó gbọ́rọ̀ yìí gbà o? Ọmọdé ń ké, àgbà ń ké.
Màámi, màámi.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ ti ń lọ jà ni.
Irọ́, mo kí n sùn lé ni, kí ló dé?
Mo fẹ́ bá yín sọ̀rọ̀ kan ni.
Ọ̀rọ̀ wo nu? Mo wà nílé látàárọ̀, o ò mọ̀ kó fẹ́ bá mi sọ̀rọ̀. Inú ilé ìlàjọ sùn o, o ò mọ̀ kó fẹ́ bá mi sọ̀rọ̀. Mo wá ti mọ́ ọ̀nà bí iṣẹ́ tèmi pọ̀, o wá sọ pé o fẹ́ sọ̀rọ̀, ọ̀dà kílẹ̀ níta ẹ fẹ́ sọ̀rọ̀.
Mo fẹ́ bá yín sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ dádì ni.
Ẹ́ dádì èwo?
Dádì.
Dádì, kí dádì ṣe fún ọ? Ó ti ń nà ọjọ́ àbí? Ìfìyà jẹ ọ́, kò sí ọbọ̀ ọmọ àbí? Wo bá bẹ́ẹ̀ nu. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, bá bẹ́ẹ̀ nu. Ọkọ yẹ ẹni bá bẹ́ẹ̀ ni ni. So ti gbọ́, gbogbo nǹkan kan tí dádì bá ṣe fún ọ ní kó mọ faramọ́ o. Ọkọ tèmi nu, ó sì ní bàbá rẹ. Ńgbà bàbá rẹ ti kú, olóńsí ń tọ́jú rẹ bọ̀ láti ilẹ̀. Wọ́n máa sọ pé ó ṣe nǹkan kan fún ọ nísìnyí o. Kí ló dé? Mo ní kí ló ṣẹlẹ̀? Ó sí nǹkan tó fẹ́ sọ, ò ní nǹkan kan tó fẹ́ sọ.
Gbogbo tí daddy bá ti ṣe fún ọ pátá ni kò fara mọ́. Bẹ́ẹ̀ mo sọ fún ọ, gbogbo tí bá ti ṣe fún ọ pátá ni kò bẹ́ẹ̀ ni. Kò sáré kò sí bàbá ẹ lọ́wọ́ pọ̀ wà láyé. Kò sí nǹkan kan tó fẹ́ sọ, ìgbọ́n nǹkan kan, ìfẹ́ gbọ́ nǹkan kan. Bí ti wulẹ̀ ọmọ ìfẹ́ gbọ́, ìfẹ́ gbọ́.
Ẹni bá dákẹ́ tára rẹ̀ á bá dákẹ́.
Ah, Àjọkẹ́, ibo ló ń di ẹrù lọ?
Mo fẹ́ fọṣọ ni.
Àjọkẹ́ fẹ́ fọṣọ. Wọ́n wèlé wá gbà yìí, ṣe mẹ́kùnlé ló ti máa fọṣọ.
Ẹ kí n ti yín, bómi ti lè fọṣọ.
Ẹ mú kàn wó pé nọ́mà náà ẹ̀kúnlé ló yẹ kó ti fọṣọ ń gbà. Àjọkẹ́, ṣọ́ọ̀pù aṣọ lọmọ ìfẹ́ fọ. Àjọkẹ́ fẹ́ fọṣọ ló fi ẹ̀kúnlé lẹ́tọ́ gbà ta lọ. Kódà ilé ni gbogbo wa jọ wà. Ah, ah.
Níbo ló wá lè lọ? Torí bẹ́ẹ̀ ṣe pè mí ìjẹta ọ̀hún tẹ́ ẹ ní pé kò wálé o, èmi rò pé bóyá ṣẹ̀wọ̀n kí mọ́ lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ rẹ̀ bẹ́ẹ̀, ó ṣe é ṣe kó gbàgbé sùn lọ síbẹ̀. Tẹ́ ẹ tún wá pè mí lánàá pé ẹ̀mọ́ tó tí ì rí ni mo ṣe ń sáré bọ̀.
Ìwọ náà pé ó ti yẹ kó o dé, ó ti yẹ kó o dé. Gbogbo tó sì yẹ kí mi wá sí mo wá sí. Kódà alákọ̀wé tí sì bá wa gbé mo béèrè lọ rẹ̀ sọ́ọ̀ bá ń rí, ó lóun rí fẹ́rẹ́ kọ́dà pé ó gbé báàgì kan jáde, ó gbé lọ mọ́ ní.
Báàgì ó ká sọnù rẹ̀, ṣé ṣe kí wọ́n ti kidnap ọmọ yìí?
Ṣé tí a bá kidnap ẹ̀ tí wọ́n ní kọ́ ká sọ wá ni? Èmi náà sì ti wọnú ilé ń bá wọn aṣọ rẹ̀.
Ẹ ti tú gbogbo nílẹ̀ báwọn aṣọ rẹ̀.
Báwọn aṣọ rẹ̀.
Mo dáràn gbèsè nígbà lọmọ ìfẹ́ lọ.
Kò yé mi o.
Àkànjú òṣèlè dá o.
Kí ni kúkú?
Àkànjú òṣèlè dá o. Ṣé kò yẹ kẹ́ ẹ ti mọ sánná ní ara kiri, kẹ́ ẹ ti mọ ọwọ́ mọ̀ káàkiri àdúgbò, kẹ́ ẹ ti lọ gbá, kẹ́ ẹ ti lọ àwo?
Àdàkùn, ṣé kí n máa lọ sórí tẹlifíṣàn nígbà tí mo fẹ́ ròyìn? Gbogbo àwọn ọ̀rẹ́ rẹ̀ tí mo mọ̀ ládùúgbò mo ti béèrè lọ́wọ́ wọn láwọn ò rí. Kí ló fẹ́ kí n wá ṣe?
Kí mo fẹ́ kó o ṣe? Tó bá jọmọ rẹ kí ló bá ṣe?
Ṣébí náà mo fi ń pè wọ́n tọ́jà ìyá rẹ̀ náà pé bó ní bó ní ká tó
Ṣé ẹ kó o pè mí kó o tó gbègbèsè?
Sọ́ọ̀gbọ́n tí mò ń sọ ni. Àní mo ti wá káàkiri gbogbo ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ rẹ̀ ládùúgbò, wọn láwọn ọmọ bí ọ wà. Dákun sí ọmọ rẹ ọjọ́ ọmọ tí màá dè mọ́lẹ̀. Ó sún èmi o.
Mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn.
Ọmọ okú òní kọ́ kẹ́rù lọ.
Mo dáràn o.
Ó ti lọ́dọ̀ ọkùnrin kan nu.
Ọ̀dọ̀ ọkùnrin.
Kí lọ ká sọ kó lé fún?
Sírò Àjọkẹ́ òun ó ti mọ ọkùnrin ni.
I wonder.
Olórí ibú lẹ́ni tí bá ń bá rú Àjọkẹ́ òun lásìkò. Aláì kò lè dá fún ẹni bẹ́ẹ̀.
Bá a ṣeré ọmọ ní kókó.
A ní òlè alẹ́ tí bá ń bá Àjọkẹ́ lásìpọ̀ sẹ́ tó yẹ pé lóòótọ́ ọ̀dọ̀ ọkùnrin ló lọ, ó tó òun ní sáǹfààní.
Àjọkẹ́ kéré.
Ó kéré fa.
Ṣé kó kú sábẹ́ ọkùnrin ni?
Ó dẹ ó yá ẹja wa.
Ọmọ kékeré, ọmọ
kékeré ni, ọmọ ọdún mélòó ni?
Kí lápá rẹ̀ ká?
Kò lè ká nǹkan kan.
Kí ló lè gbé lọ?
Ọ̀rọ̀ ayé yìí máa lé o.
Ẹnìkan wà lóhùn mọ ọrùn mọ́lẹ̀ lásìkò yìí ká dáa fún tọ̀.
Níbo láyé yìí wá lọ?
Ó yẹ pé tí ń ṣẹlẹ̀ kò ní dáa fún tọ̀. Ó yẹ ẹja wa o.
Kò sóhun tójú òní rí tán. People wanna take advantage of you. They wanna take advantage of your weak point. Má ṣe jẹ́ kí wọ́n rí ẹ tán. Torí pàmò ènìyàn.
Rọra, ṣé kí n yẹ̀pẹ̀? Pẹ̀lẹ́.
Wọ́n fẹ́ jẹ́ kó máa
Bá mi ti wọnú díẹ̀ sí. O ṣé.
They don't wanna come to your rescue.
O ṣé.
You wanna celebrate someone's weak
Okay. Èló ni owó ẹ̀? 1,000 àbí?
500.
Have you That we all are guilty?
Oh, 500.
Don't celebrate someone's weak point.
Ah, mi mà ní change ma.
Má wọ̀ ìtọ́jú ẹ̀ ṣùgbọ́n.
Ah, ẹ ṣé ma, ẹ ṣé ma.
Dúró ná, ìgbà tí ó fẹ́ bá mi gbẹ́rù, mo rí pé omi lè sí ẹ lójú, kí ló ṣe ẹ́, kí ló ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ni. Kò sí nǹkan kan mọ́.
Kò sí kankan.
Kò sí nǹkan kan.
Torí ò mọ̀ mi rí àbí? Stranger ni mi, ó yé mi. Mo jẹ́ kí n sọ fún ẹ, a problem shared is half solved. Tó bá bá mi sọ ń sìn, bóyá mo ní assistant kan tí mo lè render ẹ, bóyá ó ní advice kan tí mo lè fún ẹ.
Ẹ ṣé mà, ẹ ṣe ẹ bẹ ṣe ń wò mí yìí. Mi ò ní ibi tí mo máa ń sùn. Ibi tí ilẹ̀ bá ti ṣú bá mi báyìí ni mo máa sùn sí. Kò sílé, kò sí nǹkan kan.
O ò níbi tó máa ń sùn?
Bẹ́ẹ̀ni.
O ò lẹ́bí? Ìyá ẹ̀ ńkọ́?
Mi ò ní ìyá mà, mi ò ní.
Bàbá?
Mi ò ní bàbá.
Àwọn relatives ẹ, àwọn mọ̀lẹ́bí yín kan àbí nǹkan kan?
Mi ò mẹ́ni kankan nù wọn. Mi ò mẹ́ni kankan.
O ò dẹ̀ níbi tó ń sùn?
Kò sí.
Ọkọ mi, Àjọkẹ́ lórúkọ ẹ̀. Mo fẹ́ kó wá máa bá wa ṣe ọmọ ọ̀dọ̀ wa.
Ó dára, wọ́n ní àjọrò ló ń jẹ́ àjọsọ. Èmi àti àjọ jókòó wípé A máa gbọ́mọ ọ̀dọ̀ wa. Ẹ kí ló lè tó ṣe?
Ẹ ò tó ní, má bínú. Ẹ má bínú pé mi sọ fún ẹ tẹ́lẹ̀. Kí wọ́n ní kí n fi ṣe ojú lóhùn ojú ṣàánú ni. Ẹ bí mo ṣe rí condition tí mo bá kó wa okay. And then bí already o mọ̀ pé mo ní ìdánmọ̀dán. Gbogbo stress tí mo ń go through yóò ti pọ̀ jù fẹ́mi nìkan. Ẹ ṣe gbá ṣàwo ṣe wo dé máa lọ síbi iṣẹ́ mi náà. So it's a lot.
Oh God, gbégbá gbá o. Láì ṣe pé o ṣe kàǹtín ní kí lè gbà wo ló ń gbé tẹ́nìkan ò gbèrú ẹ̀ rí. Àwọn ló ń gbé tó wúwo jù. Bọ́n nǹkan tí mò ń sọ ni pé tó bá tẹ̀ fẹ́ ṣerú ẹ̀, èmi gan-an tá a pẹ̀lú lórí ẹbí mi ní ṣerú ẹ̀ láì ṣe pé mo sọ fún ẹ, and you know that.
I know, babe, mi má bínú.
I deserve to have known.
Bínú tó yọ lọ́wọ́ kan, má bínú, n kò fẹ́ ká pàṣọdọ̀ ká dé yẹ bẹ́ẹ̀ ni. Ó dẹ̀ máa wà very helpful. Ọmọ yẹn ń ṣiṣẹ́ gan, ó ń ṣe iṣẹ́ gan. Bí mo ṣe pàdé tó báyìí, gbogbo ọjà kí tó pé kó wá bá mi gbẹ́rù tèmi, ó pé ẹrù èèyàn bíi 10.
Hey! Fọládára, lẹ́nu ìgbà tẹ́tìrì náà ló ti gbé ẹrù èèyàn bíi 10. Ok, mo ti gbọ́, it's fine, it's okay.
O ṣé ọkọ mi, o ṣé. Díẹ̀ lọ fi ibi tó máa wà wọ́n, ó yá, ó yá, ó yá. O ṣé ọkọ mi.
Tí mi ìbójú ẹ jẹ́, but I just know pé kí n ti mọ̀.
Kẹ́hìndé.
Sá.
Kẹ́hìndé.
Sá sá.
Ọ̀rọ̀ tó bá mi sọ nípa Jọ́ọ̀nù, mo fẹ́ kọ́ ọ sọ lójú ẹ̀ báyìí.
Èmi.
Sórí ẹ̀ dàrú ni. Mo ń bọ́ sọ̀rọ̀ ọ̀ ń fọ́ káyà fún mi pé ṣé wọ mo ń parọ́ wọn ni.
Ẹ má bínú ọ̀gá.
Sọ lójú rẹ̀ lójú ẹ̀.
Ṣé ẹ mọ̀ pé à ń wá sáfìtì sọnù nínú mọ́tò yìí? Sẹ́ni bí mo ṣe wá ń lọlé lánàá, mo wá ń wo Jọ́ọ̀nù tó fa láìlọ́nù dúdú lọ, pólíbàgì ń wúwo ní fi dùgbẹ̀ dùkọ́dà ọ̀fẹ́ lè lọ́ méjì kó fi gbé ní ṣe dùgbẹ̀ ìdùgbẹ̀ ìdùgbẹ̀ má pa kí ni tí ń ṣe.
Kò fogun pákún.
Ntí ìdùgbẹ̀ lásán mò ń wò ń bẹ̀ bí ṣe ṣe ìdùgbẹ̀ ìdùgbẹ̀ má pa kí ni tí ń ṣe dùgbẹ̀ dùgbẹ̀ yìí? Kò gbọ́dọ̀ jẹ́ nǹkan kékeré ní bẹ́nu ẹ̀, ó gbọ́dọ̀ jẹun tó ní kí mi pé sáfìtì lọ gbọ́dọ̀ jẹ́. Kódà bí mo ṣe ń wò ibì kan ra lú lára bí láìlọ́ọ̀nù báyìí tí mo rí kí n orí dúró báyìí, ah, kí ni tó dúró yìí? Ó ní láti jẹ́ pé sáfìtì tá à ń wá òun ló wà nú ẹ̀. Wọ́n rò pé bó ṣe jẹ́ pé sáfìtì ló wà ń bẹ̀, àjẹké lánàá ọmọ kú lónìí. Ta ni ọmọ pàjẹ́ àná ló pọ̀ ọmọ jẹ́ ọ̀gá jọ̀ọ́rọ́ ló gbé sáfìtì ó mo rí báyìí kòròkòrò nù pólíbàgì ó lé ní.
Kẹ́hìndé, Kẹ́hìndé, ó bẹ̀rù Ọlọ́run.
Ṣé ìwọ bẹ̀rù èṣù ló ń jí sáfìtì?
Ó bẹ̀rù Ọlọ́run.
Sọ bẹ̀rù èṣù ló ń jí sáfìtì.
Ọ̀gá, ṣé bí ìbẹ́pẹ dúdú tẹ kó fún mi lánàá tẹ ní gbé lọ lé ni? Ó mọ gbé lọ lé tó sọ pé ó fi dùgbẹ̀, ó fi dùgbẹ̀.
Ìbẹ́pẹ dúdú tí mo ní kó gbé lọ lánàá.
Bẹ́ẹ̀ ni.
Ṣé o mọ̀ pé bàbá rẹ̀ ní ọ̀sà? Èmi mo ní kó kó bẹ́pẹ dúdú 7 lọ lé kó lọ fi ṣògùn ọ̀sà fún bàbá rẹ̀. Ọwọ́ á ní sáfìtì ló gbé. Ẹ́ ṣé sáfìtì lè gbanú lálọ́ báàgì? Mo bèrè lọ́wọ́ rẹ̀. Ìwọ lọ́wọ́ ta sáfìtì mi fọmọ Ibo. Bẹ́ẹ̀ mo ìjọ tí mo ti mọ̀ pé ìsọmọ dáadáa.
Ọ̀gá yẹn jalè.
Ọ̀gá, mo dé o.
Yínká, káàbọ̀. Dákun, mo rán ọ ní ọ̀gẹ̀dẹ̀ àti ẹ̀pà látàárọ̀, ṣẹ̀ṣẹ̀ wà ń bọ̀ ní ìsìn, Yínká.
Ọ̀gá, èrò bẹ́ẹ̀ pọ̀ bí omi. Kódà ẹ̀yìn pátá mo wà.
Yínká, èrò pọ̀ ní ọ̀gẹ̀dẹ̀ àtẹ̀pà, ṣé tí wọ́n mọ̀ ọ́n lọrin ni? Ṣé
Ọ̀gá, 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 ọ̀gá.
Síbí síbí síbí, wọ́n gbọ́dọ̀ wáyé lò, wọ́n gbọ́dọ̀ wáyé lò, síbí síbí síbí.
Ìyá wa o, ìyá wa o.
Tani?
Ìyá wa o.
Tani, kí ló dé?
Èmi ni o.
Kí ló ṣẹlẹ̀?
Èmi ni o. Ọ̀gá ni o.
Kí ló sọ̀gá?
Ọ̀gá ni o, láàárọ̀ ẹ̀ ni o. Bọ́n ṣe dé tán rán mi ní ọ̀gẹ̀dẹ̀ àtẹ̀pà kí n gbé fún wọn ni ọ̀gá bá lọ̀gá bá lulẹ̀ o.
Olùlẹ̀ bò, kí ló ṣe? Kí ló sọ pé ó ṣeun?
Ọ̀gá lulẹ̀ ni o.
Ah, ǹjẹ́ ìdáràn báyìí tí mo sọ fún ọmọkùnrin pé kó má lọ ṣọ́ọ̀bù lónìí, àbí ṣé dandan ni? Àtìpà tó ti jí lá lónìí ló sọ fún mi pé ó dàbí pé nǹkan fẹ́ máa ṣe òun o, mo sì ní kó jókòó kalẹ̀. Kí làwọn fẹ́ ṣe báyìí? Ṣé ara rẹ̀ sá ti ń balẹ̀?
Kò í balẹ̀ yá, wọ́n ti dákú, wọ́n ti lulẹ̀.
Ó dákú, ọkọ mi dákú, ó dà níbo yéé.
Darling.
Yes, babe.
Wọ́n ní bí kókó bá ń fẹ́ ní lẹ́fẹ̀ẹ́, a kì í jẹ orí ìmọ̀dọ̀. A sì tún máa ń jẹ orí ìmọ̀dọ̀. Àwùjọ àwọn alùkòndò la gbọ́dọ̀ dé. A tún wá ń lọ sáwùjọ àwọn alùkòndò. Ìmọ̀ àwọn ara ẹni lèèyàn máa ní. Jọ, kí ni nǹkan tó ṣẹlẹ̀ tó tún lọ gbọ́ ọmọ ọ̀dọ̀ mi?
Darling. Má bínú pé mi ò sọ fún ẹ kí tó mú ọmọ yẹn wálé.
Ìbànújẹ́ ọkàn tí mo rí lọ́kàn lady yẹn, mo ní kò lè jẹ́ kójú àánú mi fọ́ sí ọkọ mi. People are going through a lot. Ah, ìgbà tí lady yẹn tẹnu bọ̀rọ̀ fún mi, ah, ah, omi ló kù kó jábọ́ lójú mi.
Fọládára, Fọládára, ọ̀pọ̀ òyìnbó fi dídùn ṣẹwà, ẹ̀gún tó wà lára ẹ̀ ó lé nínú lọ́rọ̀ àwọn tó ń sọ yìí. Most of them are just pretenders, so devilish. Wo, jẹ́ n sọtọ́ fún ẹ, jẹ́ kí ọmọ yẹn padà síbi tó ti ń bọ̀, kó má jẹ́ pé ìtàkùn tó kọ́ wa lẹ́sẹ̀ lákọ̀ọ́kọ́ iṣẹ́ ló máa gbé wa ṣubú lọ́tẹ̀.
Babe, I totally understand you. Eh? Tó kún mi. Bó ta bá ní ká díjú kí ẹni burúkú kọjá, tí ẹni rere máa fi kọjá, a lè má mọ̀. Ọkọ mi, jọ̀ọ́, torí Ọlọ́run, tí ká fi lè ṣe benefit of doubt. Please.
Fọlá, ẹni tó wẹjú òun lè rú ń bá ọ. Kọ́lọ́ máa jẹ́ ká ṣe oore tó máa bú wa lọ.
Àmín. Yes. Oh, come here. Thank you. Coco. No.
Ọ̀gá o, kí ló dé tó jẹ́ pé ilé lẹ gbé ẹ̀gbọ́n wa wá tẹ́ ẹ̀gbọ́n lọ ilé ìwòsàn?
Ẹ ń gbà bọ́ ọkọ mi, ẹ mọ wo ń tí kò sí ilé ìwòsàn tá àti ìgbèdé bó ṣe wà yìí. Wọ́n ń kọ̀ sí wa lọ́rùn ni. Ẹnìkan tó tún jàjàgbá àlòjọjọ́ 3 lọ́nbẹ̀ tó ti ní ká wá máa lọlé, ká tẹ̀ sí pálọ̀ báyìí, kátẹ́gùn máa fẹ́ sí bọ́lọ̀ ó fún un lára yá. Bẹ́ẹ̀ ni.
Níbo láwọn mọ̀ tí bọ̀dá Àkànjí ti wá kóró àìsàn ilé ìbáyìí?
Èmi ò mọ o, ìlú Ọlọ́run rí o, kò yé mi, ó ṣókùnkùn gidi.
Ọ̀dà aya mi, fọkànbalẹ̀, kò sí kú lójú ẹ̀gbọ́n mi. Èmi náà tẹ̀sẹ̀ bọ́ ṣòkòtò báyìí nísìn, á bẹ̀rẹ̀ sí ní kojúbọlé.
Kẹ́ ẹ tó wí, èmi gan ti mú amúlélé ní báyìí, ibi tí ń bá rí ni mo forí jágbó lọ, ọkọ mi ṣàlè lálàáfíà.
Something. Ow.
O ṣé.
Yeah. Thank you. Ṣé gan.
Bá mi dá padà síbẹ̀, o lè fi train yẹn lẹ̀.
Ẹ madam, mo ní pé kí n sọ fún yín pé ọjà tẹ ní pé mo fẹ́ lọ yẹn, pé mo ti ṣetán láti lọ, torí pé mo ti fọ àwọn abọ́ kitchen yẹn tán, mo dẹ̀ ti clean toilet, àmọ́ mo dẹ̀ ti bá yín fọ gbogbo àwọn aṣọ yín. Àti pé ṣé ẹnì kẹrin yín létí pé mo lọ sọ́dọ̀ ọ̀rẹ́ yín kí lọ bá yín gba nǹkan wá.
Oh, okay, that's true. Ọmọ nǹkan tó ṣẹlẹ̀, máa lọ, mo máa kẹ̀ very soon, mo máa lọ sọ́jà. Ṣé o ti tí ọ̀rẹ́ mi yẹn fílẹ̀? Mo máa sọ fún àwọn dispatch pé kó bá mi gbé nǹkan tó wà lọ́dọ̀ ẹ̀ wá, má worry.
Dispatch rider, ẹ jẹ́ kí n lọ fẹ́ra mi kí n lọ gbé wá. Ẹ mọ̀ pé bí ìgbà téèyàn kàn waste owó ni, àti pé irú owó yẹn báyìí ń tún lè fi dín nǹkan mi.
Oh, okay. Má worry, máa lọ, mo máa pè é tí bá ti ready.
Ẹ dúró ná. Ṣé o máa ń kọ́ gbogbo àwọn nǹkan ilé ẹ̀yìn àbórí náà ló ń kọ́ gbogbo ẹ̀ sí?
Orí náà ni sà.
Wow.
Kò ṣe, máa lọ, mo máa pè é.
That's good. That's funny.
Ó ti mọ nǹkan tó funny. Pé ọmọ ìwà very hardworking. Like very humble, respectful, kò kí ń rojú iṣẹ́, gbogbo nǹkan ló máa ń ṣe, ó máa jáfáfá ni. Ìwà ẹ̀ àfi bí àdàbà.
Ó ní ìwà tútù bí àdàbà. Ó dẹ̀ yára. Ó jára fáfá bí àṣà.
Wà tí o tún ti fi ń wé nǹkan mi ni.
Ṣé wọn kí mo rò nǹkan kan ṣá?
Okay.
Mi ì dẹ̀ mọ bó ṣe máa rí lára ẹ̀. Wọ́n ní igi tó bá ń ṣòwò fún ni ìyẹn máa ń tún díẹ̀ ṣe ni.
Yeah.
Àtìgbà tí mo ti rí gbogbo àwọn ọmọ ọ̀dọ̀, bóyá ilé ọ̀rẹ́ mi ni àbí ilé ẹbí àbí ilé ara, àbáwọn táwa gan ti gbà. Do you know I've never seen anyone like this?
I agree. Èmi gan mo agree pẹ̀lú ẹ. She's very, very hardworking.
Mo wá wò kankan pé kí ló dé tó jẹ́ káwa ṣe ìgbésí ayé ẹ̀ kó rí bí example fáwọn tó kù bẹ́ẹ̀. Like I feel like setting her up. Kí n ṣe nǹkan fún kó bẹ̀rẹ̀ ìgbésí ayé tiẹ̀, bóyá ó fẹ́ tajà, Bóyá o fẹ́, I don't know.
Are you serious, baby?
Yes, ma'am.
Oh, babe, ṣó lè mọ̀ pé nǹkan tó sọ yìí ó ti wà lọ́kàn mi, ò ṣe jẹ́. Mo kàn ń wò pé tí bá sọ fún yín sí i, kó má máa complain.
At all.
Are you sure?
Yeah.
I'm so happy. Thank you, baby.
You're welcome. Thank you, darling.
Ó yá, jẹ́ ká wọlé.
Bye. Bye.
Bye.
Bye.
Mo ṣeré ní mi.
Lògbòlògbò àgbérìn, lògbòlògbò àgbérìn, lògbòlògbò àgbérìn. Olórí inú aṣọ omi tó sápọnkún lẹ́gẹ́lẹ́gẹ́ tó lọ́dànù yìí ò gbọ́dọ̀ dànù. Kọ́ ya dá ọwọ́ rẹ dúró ibi òjò bá bọ́jọ́ ní paásí. Kí ló ti pọ́kọ rẹ̀ rí?
Àkànjí ni.
Àkànjí, Àkànjí, orí o, ó bọ́, ó bọ́, ó bọ́, ìwẹ́fà ìké, ìwẹ́fà ìké, obìnrin làjẹ́, Oòduà ló bómi, Oòduà tó bómi ló bí Àkànjí o. Gbogbo ohun tí ń jẹ́ àìsàn lára Àkànjí kọ́ wá wò ó sàn báyìí. Orógbódò lẹ́fẹ̀ẹ́ rọ̀wọ̀ ní ti tẹ̀tẹ̀ sinmi ni láyé ìgbín ṣe ayé ìgbín ìnira. Gbogbo ohun tí ń dà láàmú pátápátá, Ọ̀rúnmìlà wí aráyá, Ifá mo wí aráyá, wọ́n léwé wo ní bẹ lóko tára rẹ̀ yá, àtàrẹ ló ní wọ́n látàrẹ yá léwé ni, bẹ́ẹ̀ ni kò yá léso. Ọ̀rúnmìlà wí aráyá, Ifá mo wí aráyá, wọ́n léwé wo ní bẹ lóko tára rẹ̀ yá, òkìkà ló ní wọ́n lókìkà yá légbò níbẹ̀ ni ọ̀yá léwé. Ọ̀rúnmìlà wí aráyá, Ifá mo wí aráyá, wọ́n léwé wo ní bẹ lóko tára rẹ̀ yá, ìyèrè ni ìyèrè nìkan ní fowó sàrùfín ẹbọ, ìyèrè yá léwé, ọ̀yá légbò, ó sì yá léso. Gbogbo omi ara, ẹ̀jẹ̀ ara tí ń bẹ lára Àkànjí báyìí, kálàáfíà ò tó báyìí, torí pé orógbódo lẹ́fọ̀ọ́ ẹ̀rọ̀ wọ̀ ní títẹ̀tẹ̀ sinmi láyé ìgbín ṣe ayé ìgbín ọ̀gbọ́dọ̀ nira, ó ṣe èèwọ̀ ẹ mú ẹ̀ṣẹ̀ náà kúrò lára rẹ̀ báyìí. Wo n tó ń wò lọ́wọ́ mi, omi ẹ̀rọ gidi ni, torí owó ńlá lọ san, bẹ́ẹ̀ yẹn bá sì ti sanwó ńlá kó gbaṣẹ́ gidi ni, kó wá fi rán gbogbo ara. Bẹ́ẹ̀ bá ti fi rán gbogbo ara, tí ó bá lè mú ẹ fi sí láwùjẹ kó dùn àwùjẹ rẹ̀, ara rẹ̀ ọ̀yà. Àìsàn táwa bá wò tì kí n tó ń wo iṣẹ́ ńlá ni o, tá a bá wò tì ó tún dọ̀dọ̀ Olódùmarè nu, kò sí ntọ́jọ́ yọ̀ọ̀bá láàmú. Ẹbí yẹn bá ti lè sanwó bá ń ti yóò rí iṣẹ́ gidi gbà. Owó tó san pọ̀ kò kílé o, ọmọ rọra o.
Ohun gbogbo tó ń ṣẹlẹ̀ yìí tó ń ṣẹlẹ̀ sí mi láyé.
Àwọn kò fún ọ lálàáfíà.
Ta ni wọ́n rò tèmi fún?
Mọ̀ sí o. Ọlọ́run wọn fàìsàn bẹ̀ wá wò. Oúnjẹ tó sì mọ́ jẹ jù láyé rẹ̀ rẹ̀. Bí àwọn bí wọ́n gbà eyín kábọ̀ wọ́gà ìyá àjẹpà. Nítorí tó wá ń gbìn. Gbogbo nǹkan tí ń bẹ lára pátá kò sí nítorí ẹ̀kọ́ ọmọ sàárẹ̀ ń bẹ kí nǹkan kan ṣe. Àbí kí n bẹ mú díẹ̀. Àkànjí. Ọbọ. Ibẹ̀ ọmọ kan. Gbà mú àṣìṣe wa. Ṣé mú wá sẹ́ àbí wọ́n ní gbígbí tó wá ń gbin báyìí? Ọbọ. Ẹran kúndùn ẹ̀ lọ́bẹ̀ po. Pẹ̀lú ọkọ rẹ̀. Yóò mú àjọ ẹ̀jẹ̀ o. Lè mọ ọmọ. Ó di tún lè lanu. Lanu kó o gbà á. Nǹkan ṣe ọ́. Kódà mẹ́wàá ni.
Má ṣe dákẹ́, má ṣe dákẹ́, bó ti rí ni ó sọ. Má ṣe dákẹ́ o, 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 má ṣe dákẹ́, hey. Má ṣe dákẹ́ o, bó ti rí ni ó wí. Ẹni bá dákẹ́ tára rẹ̀ á bá dákẹ́. Omi mọ́ra kí n pa ẹ́ lórúkọ táìsàn jẹ́. Ké gbàjarè sóde kó lè rí.
Bàbá, a ní kò sàn lára rẹ̀ sẹ́, nǹkan tún lé sí ni.
Pé ẹ sì ló bí mo ṣe ní kò.
Bẹ́ẹ̀ ṣe ní lò náà, kódà ó mú, ó tún gbé mu, mo tún fi wọ́n gbogbo ara.
Sọ rántí ọ̀rọ̀ tí mo sọ fún ọ níjọ́ tí mò ń fún ọ légbòogi.
Pé kí ni?
Wípé n tá a bá wò láwò tí ó tún kù sọ́dọ̀ Olódùmarè.
Ẹ mọ̀ jòkú ọdún Elédùmarè bàbá, ẹ jọ tí torí tọlọ́run, ẹ bá ń wọ́gbọ́n dá bí ó tún gún àwọn nǹkan kan tẹ́ ẹ tún lè pò pọ̀ mọ́ nǹkan.
Wùmí obìnrin mi olóròdé nù.
Olóròdé.
Kábẹ̀ jẹ́jẹ́ kábẹ̀ kunkun, bómi gbóná bá ti dàpọ̀ mọ́ tútù Olódùmarè là á ké sí.
Kí wàá nìtumọ̀ olóròdé?
Ntẹ́mi ọkàn sọ fún ọ ni pé ìmọ̀ràn tí wọ́n gbà yín ni pé ṣé ṣàṣe ń jẹun.
Kò jẹun dáadáa.
Oúnjẹ ọ̀nà dáadáa lẹ́nu, ẹ má fi tipátipá fún lóúnjẹ torí kò sí náà bí ọ̀rọ̀ dé dúró yìí báyìí nísìn ẹlẹ́run ò ní tú.
Ẹ sì máa farabalẹ̀ gbọ́rọ̀ tí bá ń sọ dáadáa.
Bí báwo?
Ó lè láwọn ọ̀rọ̀ tó fẹ́ sọ, ẹjọ́ máa wí tẹnu ẹ̀kẹ́ lè máa rántí gbogbo ohun tí bá ń wí.
Ẹ dákun, kí là ń wí, kí lẹ̀ ń wí báyìí ní ìsìn?
Ẹlẹ́kọ̀ọ́ àná ni.
Ẹlẹ́kọ̀ọ́ àná bọ̀, àbí èwo ni gbogbo eléyìí báyìí ní ìsìn? Kí ni tí mo ẹlẹ́kọ̀ọ́ àná báyìí ní ìsìn? Àbí irú kí wà lélẹ́yìí báyìí, kí mo wá ṣe fọlọ́? Kí ló wá dé gan-an?
Ṣe pé yóò kú ni kò bù ń jẹ.
Mi ní fi ẹ̀kọ́ tọ́nà fún yín jẹ. Ṣe rí condition tó kọ yín wà critical gan. A ní láti ṣe, we need to carry out series of tests lórí wọn. Sincerely.
Ẹ dókítà, ikú kíkọ tẹ bá fẹ́ ṣe kẹ́ ṣe, bó jẹ́ test ni, bó jẹ́ ikú kíkọ tẹ bá ṣàfẹ́ ṣe, á ní kókó mi ti ní àlàáfíà, mi láìkí inú náírà tó wà yẹn.
Madam, ẹ calm down. It will be fine. Tí ẹ bá ti mọ̀ pé ẹ ṣáà ready àti náwó, then it will be fine.
Tó bá jọ̀wọ́ ní mélòó ni owó sí ẹ̀mí, mo máa náwó, á ní kókó mi ṣáà ti lálàáfíà. Ṣàánú mi.
It will be fine, ẹ má worry.
Má ṣe dákẹ́.
Yes.
Ohun tí rí ni ó sọ.
Tátí rẹ ní tẹ̀kútẹ́ ilé. Àsùnpadà ní tigi àjà. Abiyamọ ìgbẹ́kú ọmọ ẹ̀kọ́ má tàti wèrè. Ìyá Bímbọ́lá o! Ìyá Bímbọ́lá o! Ìyá Bímbọ́lá o!
Mò ń jẹ́ ní gbèjègbèje, bẹ́ẹ̀ ni mò ń jẹ́ ní gbẹ̀jọgbẹ̀jọ. Àjọkẹ́, kí ló dé tó ń perí mi?
Ẹ dákun, olóore mi ni ẹni tí agbára kò yá iṣẹ́ lára ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ẹ dákun, kí náà lọ àbáyọ sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Mi ìfẹ́ kó lóore mi kú. Kí lohun ẹbọ? Kí lohun ètùtù? Kí lẹ̀rọ̀?
Kò sọ́nà àbáyọ kankan fún o. Kódà ẹlẹ́kọ̀ọ́ ọ̀run rẹ̀ ti ń polówó òkú tantantan. Tó ti kọlu akọ̀yà, ó sì di dandan kí akọ̀yà ó ṣiṣẹ́ ọwọ́ ẹ̀.
Ah, abiyamọ, ẹ dákun, ẹ ṣàánú mi. Abiyamọ abọ̀jà gbọ̀rọ̀gbọ̀rọ̀, ẹ dákun, ẹ má jẹ́ kó lóore mi kú.
Àjọkẹ́, ẹ kúlé o. Àjọkẹ́.
Madam, ẹ káàbọ̀. Ẹ kú àtàárọ̀. Báwo wá lára ọ̀gá báyìí?
Bákan náà ṣì ni. Wọn mọ nǹkan tó ń ṣọkọ mi. Wọn lè sọ pé kò bá ìgbà tó ló ń ṣe. In fact, ó ti débi pé ọkọ mi ò lè sọ̀rọ̀ mọ́.
Ọlọ́run, irú àìsàn wo wá lélẹ̀ báyìí?
Irú àìsàn tó jẹ́ pàtó ni a mọ̀. Gbogbo àwọn dókítà kan sọ pé wọn ò rí kankan. Ó ti sú mi. Mi mọ̀ nǹkan tí mo tún fẹ́ ṣe.
Madam, ṣé àní gbé ọ̀gá kúrò nílé ìwòsàn báyìí? Ká fi ọ̀rọ̀ wọn tó àwọn ẹni Ọlọ́run kí àlàbọ̀rùn tó di ẹ̀wù. Àbí?
Ẹ ṣé ìwọ mọ ẹbí kankan nítorí ó ti fẹ́ sọ èmi báyìí, ó ti sú mi.
Àkànjí, Àkànjí.
Àjọkẹ́, Àjọkẹ́, jọ̀ọ́ ṣàánú mi, mo ń kú lọ, dákun.
Àkànjí, wo mi, ìràwé ìdájọ́ ọlẹ̀ kó sókè, ò nílò ráyè mọ́.
Kí ló dé? Ẹ wọ́n ló fariwo, kí ló ṣẹlẹ̀? Àkànjí, kí ló fariwo? Àkànjí! Ẹ́ Àkànjí! Àkànjí! Ah! Ah! Àkànjí
Ohun gbogbo tó ń ṣẹlẹ̀ yìí.
Yé! Àkànjí, bá mi sọ̀rọ̀. Àkànjí! Ah!
Tó ń ṣẹlẹ̀ sí mi Láyé, ta ni wọ́n rò tèmi fún tí ó mọ bí bàtà ń gbé ta mí lẹ́sẹ̀? Mẹ́mọ́ o, mẹ́mọ́ o.
Mo tún jẹ oúnjẹ yìí náà. Mo bẹ̀ wọ́n kàn jẹun láàárọ̀, wọn ò jẹun. Tọ̀sán náà tún ni wọn tún fọwọ́ kàn. Ṣé ẹni tí ò jẹ tọ̀sán ló fẹ́ jẹ talẹ́? Àfàìmọ̀ káláàárẹ̀ má pọ̀ nílé yìí o. Madam, madam, ẹ má ronú mọ́. Ṣé rí ìrònú tẹ rí yẹn? Òun ni atọ́kùn ikú la gbọ́ àgbà rẹ̀. Ṣé rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Kò sẹ́ni tí ò dùn. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, a máa wá nǹkan ṣe sọ́rọ̀ ẹ̀ ni. Èyí náà wò látànà, ẹ jẹun.
Àjọkẹ́.
Má.
Ó ní kí n má ronú mọ́.
Bẹ́ẹ̀ni.
Ìrọ̀rùn òkun, òun ni ìrọ̀rùn ẹyẹ. Ọkọ mi lókun tara nìyí. Báwo ló ṣe fẹ́ rọrùn fún èmi tí mo jẹ́ yẹn?
Ẹ̀rí, ọ̀rọ̀ yín yé mi. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, a máa wá nǹkan ṣe sọ́rọ̀ tó wà nílẹ̀ ni. Àti wípé nígbà tẹ́yin bá ń ronú báyìí nísìn, táìsàn wá tó wọnú ara tẹ̀yin náà, báwo lẹ ṣe fẹ́ ráyè tọ́jú ọ̀gá?
Hospital kẹta, òun lélẹ̀ tí a gbọ́kọ́ mi lọ, tí gbogbo wọn ò rí kankan ṣe, wọn ò mójútó ẹ̀. Ṣé kò ṣe pé omi ti fẹ́ tẹ̀ ìwọ̀n mi lẹ́nu báyìí?
Madam, ẹ wá lọ jẹun. Ṣé ti gbọ́, mo ti bá ń ṣe oúnjẹ yín sílẹ̀, ẹ wá lọ jẹun.
Má ṣe dákẹ́,
Ẹ pẹ̀lẹ́.
Ó ṣe máa lọ, máa wá jọ ilẹ̀.
má ṣe dákẹ́, bó ti rí ni ó sọ.
Ó dáa. Ẹ pẹ̀lẹ́.
Má ṣe dákẹ́ o, má ṣe dákẹ́, má ṣe dákẹ́ o, bó ti rí ni ó wí.
I do not know how to place this, but then, Sherry, with my years of experience, tí a bá ṣe test fún patient, the result tá máa ń expect nǹkan là ń rí ní ara ọkọ yín, and I cannot medically tell you that this is the exact thing tó ń ṣe wọ́n, and it is getting me bothered because of the way you.
Ẹ dókítà, ẹni sọ̀rọ̀. Ṣebí hospital la gbé wáyé, ó lè ti wà lọ́sibítù látijọ́, ààrẹ ò yá ni. Ẹni pé máa ṣe test, ẹ ti run test ilé, run test, oríṣiríṣi test ẹ ti ṣe láti náwó. Ẹ wá ń try láti sọ sí pé ẹ lè pinpoint kan tó ń ṣe ọkọ mi gangan, àbí ní pé ẹ lè sọ pé bóyá orí ló ń fọ́ ni, bóyá malaria, bóyá typhoid, bóyá kankan, àbí kò yé mi.
Madam, madam, listen, listen. Ṣé rí time tá tún fi ń dialogue lórí ọ̀rọ̀ yìí, ó tún ti ń take much. Ṣé rí, is either we get in specialists or you fly him out of the country to get better medical attention.
Specialist kó àwọn ọkọ mi.
I wish I
Ah, kò yóò fẹ́ fún ni mọ́.
At this point, ó ń wù mí kó dàbí pé èmi mo fi síbẹ̀ kí n lè mú sickness yẹn kúrò. Èmi kọ́.
Ah.
Ah. Ah. Ah. Ah. Ah. Ah. Ah. Ah. Ah. Ah. Ah. Ah.
Ìwọ lọ. Ṣebí wọ́n ní kàkà kan mọ́ olórí jí sí kòtò. Mọ̀nàmọ́ná àṣìṣe ránṣẹ́. Ta ni mo ṣẹ̀? Ta lọkọ mi ṣẹ̀? Ta ni àwa méjèèjì ṣẹ̀ pàápàá? Tó ní kó
Ó fẹ́ máa fìyà jẹ wá. Ọlọ́run, gbà wá lọ́wọ́ alágbára tó fìyà jẹ wá o. Hello, sister mi. Ẹ wo, bákan náà ṣe ni, kò síyàtọ̀. Inú ìnira lọkọ mi wà. Gbogbo ilé ìwòsàn tá à ń gbé lọ pátá níṣẹ́ ni wọ́n ń kọ́. Wọ́n ní pé wọ́n ò mọ ọkọ pàtó báyìí tó ń ṣe.
Ohun gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, tó ń ṣẹlẹ̀ sí mi láyé. Ta ni wọ́n rò tèmi fún?
Ó dàbọ̀ ọkọ mi.
Tí ó mọ bí bàtà ń gbé ta mí lẹ́sẹ̀. Mẹ́mọ́ o, mẹ́mọ́ o, yeah. Mẹ́mọ́.
Àti dọ́mọ láre àti ṣẹ́gun fọ́mọ, ẹ̀rín ló kù yín kù, ẹ ti tẹ Sátánì pa. Ẹ wò ó, ẹ má wulẹ̀ jẹ́ ká làágùn jìnnà. Ẹ gbà òróró àti omi, ẹ lò fọkọ yín. Ẹ mú omi yìí, ẹ fún wọn mu, ẹ fi sínú omi ìwẹ̀ tán máa fi wẹ̀. Kẹ wá fi òróró ìkẹ́ ẹ fi pa wọ́n ní gbogbo ara, kẹ ẹ tọ́jú ẹ̀ sí wọn lẹ́nu. Àlàáfíà ní tiwọn.
Àmín Jésù.
Kò sí nǹkan tó máa ṣe wọn lórúkọ Jésù.
Àmín, àmín, àmín.
Ẹ̀yin ẹ ṣáà ti nínú gbàgbọ́ nínú Ọlọ́run wa.
Mo nígbàgbọ́.
Ayọ̀ ní tiyín.
Àmín, àmín. Ẹ̀yà wòlíì, ẹ jọ̀ọ́, ṣáré máa yá. Igi mú ẹlẹ́dẹ̀ tí wọnú ọgbà díẹ̀díẹ̀. Ẹ ṣe kò ṣe pé ọkọ mi máa kú.
Padà, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Ọkọ yín kì yóò kú ikú kankan bí kò ṣe yìí.
Àmín Jésù.
Kò sí nǹkan tó máa ṣe wọ́n.
Àmín Jésù.
Ṣe bẹ́yìn nígbàgbọ́ nínú Ọlọ́run tá à ń sìn? Kò sí nǹkan tó máa ṣe wọ́n.
Ẹ ṣé ìyá wòlíì, ẹ ṣé, ẹ ṣáàjú, ẹ ṣàánú mi.
Ọkọ yín ò ní kú.
Àmín.
Ẹ̀yin náà ò ní kú. Ogun á padà síbi tí ogun ti wá. Ẹlẹ́rù ló máa gbẹ́rù ẹ̀.
Àmín, àmín Jésù, àmín Jésù.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Àmín.
Ẹ wò, ẹ ṣe nǹkan tí mo ní kẹ́ ẹ ṣe. Ẹ jẹ́ kí tètè máa lọ. Èmi náà padà lọ sínú orí òkè àti lọ́ọ́ máa fọ̀rọ̀ wọn sínú àdúrà. Ó dáa, kẹ́ bá mi kí wọn.
Yes ma, ẹ ṣé, ẹ ṣé ma. Kò bá lára mu ni o, kò bá lára mu ni o.
Ọ̀rọ̀ ayé yìí máa le o. Níbo láyé yìí wá ń lọ?
Tí mo sà.
Kò sóhun tójú òní rí tán.
Ìyá àbíyè.
Ń bọ̀ o.
People wanna take advantage of you.
Sí ò sí nǹkan kan.
Ó má bàa sí náà ni. Ẹ̀yin ni mo wá rí. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, bẹ́ẹ̀ ni. Mo ní ìṣòro kékeré kan ni.
Ẹ wá gbà mí. Ẹ ní ṣòro. Ẹ wá ní kẹ́ ẹ tọ̀ èmi wá.
Bẹ́ẹ̀ ni.
Ẹ gbọ́dọ̀ tọrú àwa wá. Ẹ̀yin ni yeye ọlọ́mọ. Ẹ̀yin ní òkòrà bàǹdà tí sórí ọmọ aláìgbọràn pín sí. Ẹ̀yin lọ̀rọ̀ tí ń gbẹ́nu lẹ́dì tí ń dún yùmùyùmù. Irú àwa bò. Ẹ wò, ìṣòro tírú yín bá yanjú, tẹ́ ẹ yanjú láyanjú tì, ó tún dọ̀dọ̀ Elédùà o. Àwa kéré nú ayé.
Ìyá àbíyè, àjọ kí ló wà wájú yín?
Ẹ wò, mo rí yín. Ṣé ẹ rí àìríran rídìí ara yín ọ̀jẹ̀ ẹ̀mọ́ bẹ́ẹ̀ ṣe tó. Ìyá ni yín o. Kódà mo fìrù yọ̀ yín, mo fìrù yọ̀ yín, mo fìrù yọ̀ yín o. Irú àwa lẹ́gbẹ̀ẹ́ yín, ẹ̀yin ìyá mi o.
Ìyá àbíyè, àjọ kí ló ń bá yín sọ̀rọ̀?
Mo rí yín, ìyá lẹ́jẹ́ fáwa, àwa bó o, àwa kéré o. Ẹ̀yin ni yeye tí gbọmọ lọ́jọ́ tó bá burú, bírùkẹ̀rẹ̀ tí máa gbọmọ Ọ̀rúnmìlà, bẹ́ẹ̀ lẹ ṣe jẹ́. Bẹ́ẹ̀ bá jẹ́ pé ẹ̀yìn ọ̀bẹ àmọ́ gbẹgbẹ́ báyìí kó gbé kú ara rẹ̀ ni, ẹ̀ bá mọ bẹ́ẹ̀ ṣe tó. Tó bá ṣe pé ẹ gbé jíngí ńlá, ẹ wọra yín, ẹ wo bẹ́ẹ̀ ṣe tó ni, ẹ mọ̀ pẹ̀lú àwa. Ọmọ báyìí la jẹ́ fún yín o. Bẹ́ẹ̀ ni, ẹ mọ iye ara yín. Ẹ wò, àwọn ò ní agbára kankan lẹ́gbẹ̀rú ẹ̀yin.
Tó ń ṣẹlẹ̀ sí mi láyé. Ta ni wọ́n rò tèmi fún?
Mọ bí bàtà ń gbé ta mí lẹ́sẹ̀. Mẹ́mọ́ o, mẹ́mọ́ o, yeah.
Ìwọ Ọlọ́run, ṣé nǹkan tí màá fi san fáwọn olóore mi nìyí? Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ igi mú ẹlẹ́dẹ̀ máa ti ń wọ̀gbà. Gbogbo eré tí mo mọ̀ ni mo ti sá. Níbo ni mo wá fẹ́ gbé ọ̀rọ̀ yìí gbà báyìí? Kíkú má má pojú olóore mi dà.
Kò sẹ́ni tọrọ ayé mi yé o. Bí kò bá ṣọlọ́run nìkan.
Ọ̀rọ̀ yìí rú mi lójú o. Ìyẹn ni pé àìsàn kan yín tún lé sí ni.
Ń lè sí ni.
Kò burú. Tọ́rọ̀ bá kọ òkè tó kọ ilẹ̀, ó tún níbi tá à ń gbé ka.
Ibo la mọ̀ tá fẹ́ gbé ka? Ìyàwó Olì, ibo la mọ̀ tá fẹ́ gbé ka? Kò sí kankan tá a ti ṣe. Kò sí dókítà tó dé pé specialist àti invite tó ti wọ́kọ mi, wọ́n ò fi kankan ṣe sí i. Kàkàkà ọkọ mi ìyá níṣẹ́ ló kàn lè sí, ló kàn get worse sí ni. Kàn ló kàn ń dún bí ọkọ̀ tí ò ṣiṣẹ́ mọ́.
Kò burú. Ẹ̀yin ẹ ṣe kinní kan fún mi. Ẹ gbé ọkọ yín wá sí àyíká. Ká ṣe iṣẹ́ àgbà méje tó gbóná fún wọn. Ká ṣe ìràpadà fún wọn, ó dẹ̀ dá mi lójú wípé ara ọkọ yín á yá. Ẹ̀yin ní kẹ́ má jẹ́ kó pẹ́ kẹ́ ṣe yẹn fún mi.
Ẹ kúlé, madam.
Káàbọ̀.
Ẹ kú jókòó máa.
Kí n gbé wá sáyìíká bí?
Ǹlẹ́ o.
Ẹ máa tún.
Òkùnkùn kò lè borí ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀. Òkùnkùn kò lè borí òṣùpá, ó dájú. Ìràwọ̀ méje ń forí balẹ̀ fún ògo, fún ògo ìjọ mímọ́. Líà! Ah! Ẹ wò ó, ẹ gbé ọkọ yín wá sí àyíká ní kíákíá ká ètè ṣe ìràpadà tó gbóná fún wọn o. Ó dá mi lójú pé tá a bá ṣe ìràpadà fọ́kọ yín, wọn ò rí ìwòsàn. Ẹni tó wà nínú òkùnkùn tó ń tafà sí ìmọ́lẹ̀ ọkọ yín, ẹni tí ọkọ sí yín ti ara tí ẹ̀ka àdánwò, ó gbọ́dọ̀ wá fẹnu ara ẹ̀ jẹ́wọ́ fún yín. Àlàáfíà ni tiyín. Ah! Ogun èso níborí wa o, ìmọ́lẹ̀ ní tọmọ Ọlọ́run.
Tó ń ṣẹlẹ̀ sí mi láyé.
Àdùkẹ́, kó tó ń sọ yé mi.
Ta ni wọ́n rò tèmi?
Ẹbí èmi náà kọ́, ọ̀gá ló fà á.
Oh, ní mo tó máa ṣe pé bó bá ṣe tán, bàbá mi gbé ìgò ọtí tó kù ẹ̀. Bá mi gbé ìgò ọtí yẹn tó kù, mi ò kàn fẹ́ kí ọtí máa kù sínú ìgò, ó máa máa disappear bẹ́ẹ̀. Ó yẹ.
Ọ̀gá, ẹ mà kí mu ọtí báyìí.
Ọmọ, kò ń ṣe gbogbo ìgbà náà lèèyàn máa mọ rẹ̀. So yeah, but tó bá ti di time téèyàn fẹ́ celebrate by ó máa mú. I mean, contract tí tọ́lọ́ ń ṣẹ̀ṣẹ̀ ṣe fún mi là ń mú eléyìí sí. Kò ń ṣe nǹkan téèyàn ṣe lójoojúmọ́. So mo kàn mọ̀ pé tí ìyàwó mi náà bá dé, a máa tún dáwọ́ ẹlẹ́ẹ̀kan sí tó náà máa jókòó, tí wọn náà máa ìjókòó tá a ṣe máa sọ pé a kú oríire, you understand? Ó ní mú lọ́la, of course. Jẹ́ ká cheers nǹkan sí. Yeah. Can we please? Ẹ̀yà gbéra o, gbéra o. Ẹrù balẹ̀ gbéra o. Òòrùn má yẹ. Gíláàsì ń gbúrọ̀ kanra wọn. Yes.
Ọ̀gá, mo ti ń rọ̀ kan.
Ṣé ní orí jáde gùn sitting room àbí báwo?
Tó sì torí mi mo wà yìí.
Ah, sitting room lẹ́lẹ́yìn náà.
Jọ̀wọ́ mi.
Òun ti ń kùn mí.
Ok. Ọmọ òkè mi, ojú mi kàn dúdú ni. Ṣé wàá lọ sùn?
Mo fẹ́ lọ sùn.
Ẹ̀yẹ́. Eh. Ah. Wàlá dára.
Ọ̀gá, kì í ṣe Fọládára ló wà wájú yín, Àjọkẹ́ ni.
Ah. But ṣé ẹ ti change body, ṣé ẹ ṣe ń dajì dajì? Ó yà kúrò náà ṣe fẹ́ ní body Fọlá o. Ah, kí ló ṣẹlẹ̀? Irú ìbàjẹ́ wo ni? Mo ń bẹ̀ sọ̀rọ̀, ó dẹ̀ ń lọ wájú mi, ó dẹ̀ ń bọ̀. Kí ni rubbish ẹ̀ náà, Àjọkẹ́ ń gbà lábẹ́ gbogbo yẹn? Tó máa dúró sójú kankan má mi. Mo fẹ́ bẹ̀ sọ̀rọ̀ kankan.
Ẹ jẹ́ kí ẹ lọ sùn díẹ̀.
Mo fẹ́ bẹ̀ sọ̀rọ̀ kan wá. Bí tí wá.
Etí.
Bí tí wá sẹ́.
Ọ̀gá, ọ̀gá, ọ̀gá.
Yé, mo dáhùn. Ẹ́ kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí lè ṣe tó tó yẹ? Kí lè ṣe débẹ̀?
Nǹkan tó dé kó ga síkì nìyẹn, nítorí àkọ̀yà wà lára mi.
Olúwa o, kí ni gbogbo ilé, kí ni gbogbo wàhálà yìí? Ṣé mi ti wá ìṣòro táwọn ọba ìtorí Ọlọ́run? Wo Àjọkẹ́, ó bí báyìí, mo ti gbọ́ gbogbo nǹkan tó sọ, àmọ́ jọ kí lọ́nà àbáyọ? Kí lọ́nà àbáyọ? Ṣe bí ẹni tó bá mọ àtijọ́ olólọ́gùn, ó gbọ́dọ̀ mọ àtijọ́ rẹ̀. Ó yẹ kí lọ́nà àbáyọ? Kí lọ́nà àbáyọ?
Torí ẹ̀ náà mo ṣe ń sáré káàkiri, nítorí olórí àtàlánú mi lẹ jẹ́, àti pé nígbà tí mo gbọ́ tí wòlíì sọ ní last time tó wá ẹ̀ wípé ẹni tó kó wàhálà sí wọn lára ìyá tó bá jẹ́wọ́.
Ó sọ bẹ́ẹ̀.
Tó yẹ ni mo ṣe wá jẹ́wọ́ fún yín.
Oríṣiríṣi ohun ló ń ṣẹlẹ̀
Ó dé ni mo ṣe wàhálà láti jọ
nílé ayé yìí tá wà yìí.
Ìdààmú ti bọ́.
Ọlọ́run ló yé o.
Àǹtí Àbẹ̀wò.
Yes ma.
Ọlọ́run á gbàdúrà wa.
Àmín.
Àní gbàgbà tí àdúrà.
Àmín.
Ẹ gbà omi ni. Tẹ́ bá ti dé ṣọ́ọ̀pù yín láàárọ̀ la, ẹ mú omi kẹ́ fi wọ́n gbogbo ilẹ̀ kẹ́ tẹ̀ tó ṣílẹ̀kùn ṣọ́ọ̀pù rárá. Ẹ kọ́kọ́ fi wọ́n gbogbo ẹ̀. Tẹ́ bá tún ti wá sí ṣọ́ọ̀pù yín tán, ẹ tún mú ètò bá kù kẹ́ fi wọ́n gbogbo ṣọ́ọ̀pù yín. Ẹ wò ó, ẹ tà ní tà kọ́mọ ẹranko tó ta warawara báyìí lẹ́ẹ̀mọ́ta.
Àmín o. Ṣùgbọ́n ìyàwó lè ṣé ẹ̀ẹ̀kan yẹn náà ni mo máa lo gbogbo ẹ̀ tán àbí mo ṣe máa ṣẹ́kù?
Ẹ má lò tán lẹ́ẹ̀kan náà. Ẹ bá kọ́kọ́ lò lẹ́ẹ̀kan ẹ lò lẹ́ẹ̀kejì, ẹ lò lẹ́ẹ̀kẹta. Eléyìí tó bá kú ẹ tún gbé pamọ́. Tó bá tún dìgbà míì tí nǹkan bá tún wú yín lójú, ẹ tún lò ó, ẹ má lò kán tán lẹ́ẹ̀kan.
Ó ti dà. Ẹ ṣé, mo Olúwa ṣagbára dọ̀tun.
Ọjọ́ 7 la ti wà lórí àwẹ̀ àtàdúrà.
Mo dúpẹ́ o.
Àmín, àmín.
Ẹ ṣùgbọ́n ìyá àdúrà, báwo ni tàlà tí mo sọ fún yín pé mò ń là?
Ṣẹ́yìn ò ní gbàgbọ́ ní Ọlọ́run tẹ́ ń sìn?
Mo nígbàgbọ́ o.
Gbogbo ogun àlákàlà, ogun burúkú, gbogbo ẹ̀ ló ti ṣẹ́ nínú ayé yín.
Àmín o.
Àmọ́ ẹ mọ́ faṣọ funfun sùn. Ibùsùn tẹ́ bá fi mọ́ sùn, bẹ́ṣíìtì yín ẹ jẹ́ kó máa jẹ́ white, kó má máa jẹ́ kọ́lọ́kọ́lọ́ mọ́. Torí gbogbo àwọn ẹ̀mí tó wà pẹ̀lú yín, spirit yín ti yín pàápàá kò gbá kẹ́ mọ́ fi nǹkan kọ́lọ́kọ́lọ́ fara.
Ó túmọ̀ sí pé gbogbo ibi tí mo bá ń sùn sí, ó ń láti jẹ́ mímọ́. Aṣọ tí máa fi bora ó ń láti jẹ́ mímọ́.
Bẹ́ẹ̀ni.
Ó ti yé mi. Mo máa try.
Àlàáfíà ni.
Ẹ ṣé o. Mo dúpẹ́ o.
Ẹ ṣé o.
Ẹ dúpẹ́ ma.
Ó dàbọ̀.
Yes ma.
Tó ń ṣẹlẹ̀ yìí.
Hello ìyáàfin Fọládára, àlàáfíà ní fún yín o. Kí ló ṣe yín tóun yín gbọ̀n lórí fóònù báyìí? Irọ́ ni o. Ìyẹn ni pé ọmọ ọ̀dọ̀ yín jẹ́wọ́ wípé òun ló ń fi àìsàn tó ń ṣe ọkọ yín ṣe wọ́n. Ah! Hallelujah, hallelujah, hallelujah. Ògo ni fún Olúwa. Ẹ wo, ẹ wo, ẹ wo nǹkan kẹ́kẹ́ ní kẹ́ ṣe fún mi. Yín tó fi lé mú fẹnu ara ẹ̀yìn ara ẹ̀ jẹ́wọ́ fún yín, ẹ̀yin ẹ mọ́ bá mi mú bọ̀ ní àyíká ilé Olúwa ká gbọ́n gbogbo ogun tó wà nínú ayé ẹ̀dànù. Mo dẹ̀ nígbàgbọ́ wípé láti wákàtí yìí lọ, láti ìsìn yìí lọ, ọkọ yín ti bẹ̀rẹ̀ sí ní rí wòsàn. Ẹ máa mú bọ̀, ẹ máa mú bọ̀ láyìíká. Àlàáfíà ní fún yín.
Ṣẹlẹ̀ sí mi láyé.
Tẹríba ẹni òkùnkùn tẹríba, Tẹríba sásì àrọ̀ sí tẹríba, tẹríba ẹ̀mí akọ̀yà tẹríba, gbogbo igi ló ní tẹríba fún afẹ́fẹ́ lóko, tẹríba lórúkọ Jésù. Ẹ jẹ́ ká gbàdúrà fún ìránṣẹ́ yìí, ká yọ kúrò ní ogun òkùnkùn tó wà nínú ayé ẹ̀, ká lé ẹ̀mí akọ̀yà tó ń bá gbé, tó ń bá sùn, tó ń bá jí, ká lè jáde. Àdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, gbogbo ẹ̀mí òkùnkùn nínú ayé ìránṣẹ́ yìí, ó yá kó máa jáde. Gbogbo ẹ̀mí òkùnkùn, ẹ̀mí ìfàsẹ́yìn, ẹ̀mí akọ̀yà nínú ayé ìránṣẹ́ yìí, ó yá kó máa jáde, ó yá máa fà jáde, ó yá kó máa jáde. Aláwọ̀ apáláṣẹ ni ní orúkọ ti Jésù Kristi, gbogbo ẹ̀mí àjẹ́, ẹ̀mí oṣó, ẹ̀mí akọ̀yà nínú ayé kó máa jáde. Jésù Kristi Olúwa wa. Ẹ wò ó, a tún gbàdúrà ilé ẹ̀kọ́ sí. Àní ìránṣẹ́ gbọ́dọ̀ rí ìṣẹ́gun ni. Ẹ jẹ́ ká gbé gbogbo ẹ̀mí òkùnkùn tó wà nínú ayé ẹ̀, torí òkùnkùn gbọ́dọ̀ borí ìmọ́lẹ̀. Ó yẹ ẹ fi sínú àdúrà, àdúrà.
Ní orúkọ Jésù, Olúwa wá tú wọn sílẹ̀, Olúwa tú wọn
Ó yẹ kó máa jáde. A ní àbá orí lórúkọ ti bàbá, àbá òkùnkùn ní orúkọ ti ọmọ, àbá òkùnkùn ní orúkọ ti ẹ̀mí mímọ́. Gbogbo ẹ̀mí òkùnkùn ní ayé ìránṣẹ́ jáde síta ní orúkọ Jésù, kó gba ìṣẹ́gun, kó rí ìtúsílẹ̀. A ní ẹ̀mí akọ̀yà kó máa jáde. Bẹ́ẹ̀ ni kò rí. Jésù Olúwa wa. Àmín Jésù. Ẹ̀mí mímọ́, ẹ wò ó, Ọlọ́run ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀ sí àyíká ẹ̀. Olúwa ń ṣiṣẹ́ ìránṣẹ́ lọ́wọ́. A ní ìránṣẹ́ yìí lẹ́yìn ló gbọ́dọ̀ gba ìṣẹ́gun ni. A ní ìránṣẹ́ yìí gbọ́dọ̀ gba ìtúsílẹ̀ lẹ́yìn ni. A tún kẹ́gbẹ́ Jésù wa lẹ́ẹ̀kan sí. Ká ní ẹ̀mí burúkú yìí, ká lè jìnnà kó má dúró ní àyíká àti àyídà. Àdúrà lórúkọ Jésù. Ẹ̀mí mímọ́, Olúwa, a ní ìránṣẹ́ yìí, gbogbo ẹ̀mí burúkú, ẹ̀mí Sàtánì, ẹ̀mí àkọyà ní ayé rẹ̀, ó máa jáde, jáde, jáde. Ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́, ẹ fà jáde. Bẹ́ẹ̀ ni Olúwa wí. Oh yes.
Nínú ayé arábìnrin, ó yá jáde, ó yá jáde, ó yá jáde.
Jésù Olúwa wa. Àmín, àmín, orúkọ Jésù. Hallelujah, hallelujah, hallelujah. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Olúwa ti ṣe ìṣẹ́gun fún un. Olúwa ti ra ẹ padà. Ó yá, ẹ gba ìmọ́lẹ̀ yìí lọ́wọ́ ẹ̀. Kẹ́ lọ tọ̀ sórí àpáta. Omi ìṣẹ́gun tá a ti ṣe lẹ̀ fún. Ẹ mú ìránṣẹ́ yìí lọ. Ẹ lọ fi omi ìṣẹ́gun wẹ̀. A sì nígbàgbọ́ pé ó ti rí ìṣẹ́gun. Wo arábìnrin, gbogbo ogun tó wà nínú ayé ẹ̀ ó ti jáde ní wákàtí lọ. Ẹ kàn ní láti máa wá sí ilé Ọlọ́run, kẹ́ wá máa fi ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run ọba, kẹ́ wá máa fi ọpẹ́ fún, kẹ́ wá máa yìn lógo, kẹ́ ẹ darapọ̀ mọ́ wa níbí báyìí, kẹ́ ẹ má bàa padà sínú òkùnkùn àti wàhálà inú ayé yín mọ́. Àlàáfíà ni fún yín. Ẹ lọ fi omi ìṣẹ́gun wẹ̀. Àlàáfíà ni fún yín.
Màmá, màmá mi ò ráyè tọ́jú mi rárá. Kò sí nǹkan tí mo ṣe fún wọn báyìí tó tẹ́ wọn lọ́rùn. Àìmọye ìgbà làwọn ọkùnrin ti bá mi lájọṣepọ̀. Tí bá pe màmí tí mo ṣàlàyé fún wọn, wọn ò ní gbà mí gbọ́. Wọ́n ní irọ́ ni mò ń pa. Kódà gbogbo bí mo ṣe ń wá sọ́dọ̀ yìí, tí bá délé báyìí wọ́n tún nà mí ní. Wọ́n ní ìrìn òṣì ni mo rìn lọ, pé kì í jọ̀dọ̀ yìí ni mo wá.
Àjọkẹ́.
Ma.
Ó ti tó ọkọ mi, sinmi ẹkún. Wo, kò sí bí wúrà ṣe lè dára tó tí ò ní lànà kọjá. Ayé ló ṣe kọ́hùn tó fi dá kọ́hùn sọ mi. Ayé ló ṣe iyọ̀ tí wọ́n fi dà á sí yẹ̀pẹ̀. Ayé ló bínú ẹ̀dú tó fi gé ka ẹ̀kọ́ ẹyọ kan. Ọkọ mi, àjọ máa rìnrìn àjò kan mọ́ ọ̀rẹ́ wa. Àjọkẹ́.
Màmá.
Mi ò fẹ́ kó o bẹ̀rù o. Ṣòro ohun tí mo fẹ́ gbé fún ọ yìí, igbá akọ̀yà là ń pè é.
Akọ̀yà.
Bẹ́ẹ̀ ni. Bó ní kọ̀kún bá kọ̀kún, oníkèrè àṣì. Asákádì lórúkọ tá à ń pe ifá. Àrìkádì lórúkọ tá à ń pèṣù ọ̀dàlẹ̀.
Àríkàdìkàdì lorúkọ tá à ń pè yín ìyá mi Òṣòròǹgà. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, ẹ wá gba ẹnu mi ṣàṣẹ lónìí. Ẹ ṣeun, ẹ ṣeun ẹ̀yin ìyá mi. Àjọkẹ́.
Màmá.
Ó ti dobìnrin lónìí o.
Àjọkẹ́ ọmọ ń dà, ọmọ yẹn kùnà, ọmọ ọ̀gbadà fẹ́dà bẹ́ẹ̀ náà lórí perégedé. Àjọkẹ́, àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́. Mo dààmú fa, mo ṣe wàhálà gan o. Àmọ́ ju gbogbo ẹ̀ lọ, Àjọkẹ́, Àkànní sì ṣe gbogbo nǹkan tó tó bá ń fún ọ, ó sì ń mú mọ́ra, ò lè sọ fún mi.
Màámi, àìmọye ìgbà ni mo máa ń pè yín tí màá fẹ́ sọ tinú mi fún yín, ṣùgbọ́n ẹ kì í fún mi láyè. Gbogbo tí yín kò dúpẹ́ kẹ́ lọ sọ́jà, kẹ́ lọ fún ọjọ́ 3, ọjọ́ 4, ọjọ́ 6, ẹ bójú wẹ̀yìn. Gbogbo àti má dẹ̀ pè yín, ẹ máa ní gbogbo tó bá ṣe fún mi kí n fara mọ́ ni, ẹ rí tèmi rò. Kí lẹ fẹ́ kí n ṣe?
Ẹ má bínú, ẹjọ́ mi kọ́. Owó náà kú mọ̀ pé bórí òru ẹnu ò jẹ́ lọ́rọ̀ mi. Bí má fi yún òsì ọ, dákun má bínú.
Èmi ò má bínú, ṣùgbọ́n ọjà yín ó ṣe pàtàkì ju ọmọ tẹ́ bí lọ.
Òun rò bẹ́ẹ̀ ni, ìwọ ló pàtàkì jù. Àmọ́ àmọ́ ṣe tí kì í má tàn, irú tó ló gbé sára ọ̀pọ̀ o, ọ̀pọ̀ tákànjí fi bá lọ ọ̀pọ̀ fa.
Ìgbà tí rẹ pé tí gbogbo nǹkan, gbogbo ìgbà tó ń ṣẹlẹ̀ tí mo bá pè yín, ẹ fún mi láyè, kò sẹ́ni tí mò ń bá sọ̀rọ̀ ju ìyá Bímbọ́lá lọ. Òun ló dẹ̀ fún mi lágbára yẹn.
Ẹ̀ẹ́n, sí kí wọn náà mọ̀ kó tó tó bá wọn.
Mi ò mọ ohun.
Agbára ń pọ̀ tí mi pàdánù ọkọ mi ó pọ̀, àmọ́ adúpẹ́.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Bó wà ní báyìí tó sì wà lára rẹ náà ni.
Ọlọ́run ti ṣeun, ó ti ṣẹ́gun fún mi. Gbogbo ẹ̀mí gbogbo ó ti lọ, ó ti bá tiẹ̀ lọ.
Ó ti kú lára rẹ, bó ló ṣe kú?
Àdúrà náà ló débẹ̀. Pẹ̀lọpẹ̀ Ọlọ́run.
Àdúrà lẹ lé lọ. Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun, mo dúpẹ́, mo dúpẹ́ orí mi. Mo dúpẹ́ tó jẹ́ ṣe wàhálà lásán lórí ọmọ o. Mo dúpẹ́, èmi tí mo jẹ̀yà náà ni ó jẹ́ ń jọ́rọ̀ rẹ. Àjọkẹ́ mi, Àjọkẹ́ mi ò rente, ojú rẹ wá ń bìsàbìsà báyìí.
Oore ọ̀fẹ́ Ọlọ́run.
Ilé ìwó ló lọ fẹ́ lọ báyìí?
Màámi, ẹ fẹ́ rán mi lọ sí ilé ìwé.
Jọ̀ọ́, dáríjì mi. Àṣìṣe ni. Àṣìṣe pátápátá ni. Kò sí ẹ̀dá tó kọjá àṣìṣe. Àṣìṣe ni. Kò kágbá. Ọtí ló dé fà. Ìdùnnú ló tì mí lọ síbi ọtí. Ọtí tì mí lọ síbi àṣìṣe. Àṣìṣe ló tì mí lọ síbi àdánwò. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo ṣe wà láyé. Ó dá lẹ́nu. Jọ̀ọ́ dáríjì mi láti inú ọkàn ẹ wá. Mo lè ṣèlérí fún ẹ wípé tí màá fi kúrò láyé, mi ò tún jẹ́ ṣe orí ẹ̀ mọ́. I will never ever disrespect you again. I will never do such a thing.
Ó dùn mí o. Ó dùn mí gan-an. But kí ni mo máa ṣe? A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àlàáfíà. And Àjọkẹ́, ọmọ yẹn try gan.
Yeah. Mo dúpẹ́ lọ́wọ́ tí ẹ náà. Apart from wípé o dáríjì mi, mo tún dúpẹ́ lọ́wọ́ ẹ fún àdúrótì. O ṣé tó fi mí sílẹ̀ nígbà àdánwò, nígbà ẹ̀wọ̀n. O ṣé, mo dúpẹ́. O ṣé. Àjọkẹ́ náà wá ńkọ́?
Ó ti lọ sọ́dọ̀ màmá ẹ̀. Ó ti padà lọ sọ́dọ̀ màmá ẹ̀. Nígbà tá a pàdé, ó sọ fún mi òun ò ní ìyá, òun ò ní bàbá, òun ò ní mọ̀lẹ́bí. But ìgbà tó mọ yẹn tó sọ story ẹ̀ fún mi nígbà tí gbogbo kìíní ìṣẹ̀lẹ̀. Ah, babe, that girl has been through a lot. Ọmọ yẹn ti go through a lot. Gbogbo nǹkan tójú ẹ̀ rí lọ́wọ́ stepfather nígbà tó wà lọ́dọ̀ màmá ẹ̀, torí ẹ̀ ló ṣe sá kúrò nílé. Gbogbo pé wọ́n fi tipá bá lájọṣepọ̀ and everything. Wọ́n wá pàdé nìkan tó fún ní agbára akọ̀yà tó jẹ́ pé ọkùnrin kọ́kùnrin tó bá gun orí ẹ̀, tínú ẹ̀ ò bá dùn sí, ọkùnrin yẹn ó máa ṣàgbákò, àìsàn máa ṣe, àti ibẹ̀ ló ti máa kú. A dúpẹ́ pé tiwa ò já síkú.
Olúwa ṣeun. Ṣeun. Ọmọdára, Again, I'm so sorry. You know I love you so much, right?
You know I love you too.
And I love you more.
And I love you very much. You're welcome.
Oríṣiríṣi ohun ló ń ṣẹlẹ̀ o nílé ayé yìí tá wà yìí. Ah, Ọlọ́run ló yé o. Ee, kábíyèsí ló yé o. Níbo la mọ̀ tá ó gbọ́rọ̀.